Ẹni tó ń lálàá tó rí apple lójú oorun tó já jẹ, Ó lè bọ́ ra sí fíríjì, ó sí apple jẹ.
Tó jẹ apple. Ṣe rí ibi tó bá ti
tàbí carrot.
Ṣe rí oyin ẹ̀kọ́ náà ń pè lóúnjẹ ojú oorun.
Ó jẹ nǹkan kan náà ní food náà.
Tó bá jẹ apple ní ojú oorun, Tó bá jẹ́ ọmọge ni ó máa bó lólùfẹ́ gidi tó máa fàpàdé fẹ́.
Tàbí ọmọ ọsàn. Ẹ̀rọ lọ́wọ́.
Èyí máa sọ àṣírí kan fún yín. Ìdí tẹ̀ fi gbọ́dọ̀ máa ṣe àsè káwọn èèyàn máa jẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ti ń jó oúnjẹ ojú oorun, ayé tí ó bá ti jó oúnjẹ ojú oorun burúkú ló jẹ, tàbí ẹni tó gbọ́dọ̀ ṣe àsè kíákíá. Wọ́n ní tí làkọ̀sí bá kọlà àti ẹ̀ yóò dénú ẹ̀, eku nìyẹn. Ìyá àkàlà.
Ẹyẹ àkàlà.
Ìyá ẹkú wà ń bẹ́ o. Tán bá prepare ẹ̀ tán, wọ́n wàá gbé dúró báyìí, wọ́n wàá máa command pé àǹtí yìí o, oúnjẹ tí mò ń jẹ yìí, mo gbọ́dọ̀ ṣàìdénú ẹ̀.
Ọ̀tọ̀ lẹ́ni tí ń jẹ́ o, ẹni a máa jẹ́.
Bẹ́ẹ̀.
Àwa máa sọ kó dénú ẹlòmíì.
Bó ṣe máa dénú ẹ̀ nìyẹn. Wọ́n á pè kó jókòó ni agbé máa gbé lọ bá ń bi tó wà, alùpùpù á jẹ́ kó kó ń bi tó dúró sí.
Olódùmarè.
Ẹnìkan ní ṣe mo ń lo nǹkan báyẹn, tó bá súnmọ́ mi wà mọ́ mi dáadáa, ìsúnmọ́ ni là á mọ̀ Iṣẹ́ ẹni.
Lámọ̀ ṣe ẹni.
Ṣé ẹ rí tí wọ́n bá remote oúnjẹ ń bí sà?
Ok sir.
Bó bá wà l'Amẹ́ríkà wà jẹ́ wọn bí ẹ dá.
Pẹ̀lú àwọn agbára kan.
My God.
Oh.
Tí náà rẹ ò bá tó bó ṣe tó, wọ́n á gbé wá, wàá jókòó, wàá jẹ́, wàá tún pọ̀ bẹ̀ láwọn á tún bá lẹ́nu ẹ lọ́jọ́ kejì. Ó máa ń ṣe mí láàánú láwọn míì tí wọ́n máa ń tanra wọn. Wọ́n ti fi religion kó wa lẹ́yìn ní ọpọlọ.
Lómi ọbẹ̀ jẹ.
Ọpọlọ ni. Àwọn ẹ tó lẹ̀sìn Kìrìsìtẹ́nì tá a tẹ̀lé, bó bá dé Israel lé ni wọ́n ń ṣiṣẹ́ wòlíì lọ. Wọ́n sì ti fi New Testament gba ìmọ̀ lọ́wọ́ wa. Àbọ̀ ẹ̀kọ́, mo gbá research tó pọ̀, Bible school mẹ́ta ni mo lọ, bó sì tún kẹ́kọ̀ọ́ sí ni mo ṣe wà. Ó bá ti jójojú ohun tí nǹkan bá ti ń dàrú fún ẹ, èmi wòlíì Ajílóye Àtàmátàsé, mo ní kó lọ sí àsè.
Bí fáwọn èèyàn.
Àmọ́ ó ní mímọ̀ ṣe o, káwọn èèyàn bẹ́ẹ̀ jẹ́ àsè póríṣiríṣi torí yẹn ó tún wà nínú Ifá. Ifá wà níbí. Màá kàn fi wọ̀nyí lé ní mo sọ fún ọkọ lọ́jọ́ màá ní màá tún fún.
Nínú Báíbù.
Bẹ́ẹ̀ ni mo sọ Ó la màálù sí méjì, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, wọ́n kọjú síra.
Ifá wà nínú Báíbù.
Ó lẹ ewúrẹ́ ní méjì, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, Ó ti di mẹ́rin.
ó kọjú síra. Àwọn ẹyẹ nìkan ní kò
Ó la àgbò, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, ó wá mẹ́yẹ kan bẹ́ẹ̀, ó wọ ẹ̀mí ẹ̀ báyìí. 1 2 3 4 ní right, 1 2 3 4 ní left. Àwọn tán jẹ́ oníbílẹ̀ sọ pé ìjì ògbé nìyẹn. Kà ń bíbá iṣẹ́ òsì ń bẹ̀. Abraham ń retí Ọlọ́run pé kó wá jẹbọ. Igúnnugún ló wà náà àtàwọn àkàlà, àwọn lẹ́yẹ tí ò lè tó jẹ́.
Yorùbá gan máa ń sọ igúnnugún lẹ yẹ àjòkú yó.
Igúnnugún ní jẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní jẹbọ ìsálú ọ̀run.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Àwọn ẹyẹ yẹn wà, wọ́n wá jẹ, ó wá ń lé wọn. Ọjọ́ yẹn ni ẹbọ oríta ni a ti ṣe mọ́.
Ìgbàdí bá di méjì ńlá tó dọlọ́mọ, èrè epo èrò ọ̀fà, kí n mọ̀ sọ jù torí orí ètò tá a wà.
Ẹ̀yin mọ̀ yẹn.
Èmi kà ní.
Eléyìí tèmi mọ̀ ni mò ń sọ.
A kà nù ìwé Aláwìyé.
So mo study gbogbo ẹ̀, mo ṣe religious study, mo wádìí púpọ̀ kí n tó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, torí mi ìfẹ́ káwọn èèyàn mi jìyà mọ́. Ṣe rí ẹ, wọ́n ti fi òdì Bíbélì kọ́ wa. Ẹlòmíì á ti wá gba ẹ̀sìn, wọ́n ti kóríṣiríṣi sí ọpọlọ ẹ̀, á ní Jesus name minus Satan plus Jesus.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa. Mo kí yín lórúkọ Ọlọ́run aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó lágbára ju gbogbo alágbára kágbára tó lè fẹ́ máa fagbára kágbára gbani lọ, kábíyọ̀ọ́sí, ọba tó ní ohun gbogbo níkàáwọ́. Lórúkọ Ọlọ́run ni mò ń kí yín wípé ẹ kú àmẹ́tìbá wa o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ńlá àǹfààní àti máa fetí gbéyàwó ọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti béèrè fún un. Òun náà la fi mú ètò yìí wá fún ìgbà kejì, torí lẹ́yìn ìgbà tá a ṣètò àkọ́kọ́, ẹ ní dandan ẹ fẹ́ gbọ́ síwájú sí i nípa àwọn agbára tí ń bẹ nínú àlá, àwọn àṣírí tó so mọ́ àlá, àwọn ìtumọ̀ tó sodo sòódó sínú àwọn àlá ojú oorun tọ́pọ̀lọpọ̀ ń fojú tẹ́ńbẹ́lú, tí ọ̀pọ̀lọpọ̀ wá sì ń fojú kéré ẹ̀, àmọ́ táwọn kan ń jẹ́ ó di mímọ̀ fún wa wípé àlá kì í ṣe ní téèyàn fọwọ́ kékeré mú. Ó láwọn ìgbésẹ̀ tá a máa ń gbé sí i, a ò sì nílò láti máa gbọ̀n jẹnẹjẹnẹ. Torí ẹ̀ lónìí, ẹni tí Ọlọ́run fún ní ìmọ̀ nípa àlá àti ìtumọ̀ ń bẹ pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ọlọ́run, ìwọ la dá ògo padà fún, nítorí ìwọ Ọlọ́run nìkan ló ní ògo.
Kábíyèsí.
Ọba táàrí táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, òkìkí mọ́lẹ̀, ọba tí ń kiri ṣòro, Ọlọ́run gbogbo àwọn àgbààgbà wòlíì, Ọlọ́run gbogbo ìránṣẹ́ Ọlọ́run pàápàá, ògo ni forúkọ ọmọ rẹ̀. Olúwa gba ọpẹ́ wa. Ha, gbogbo ẹ̀yin èèyàn mi nílé, mo kí yín pátápátá. Ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ, ẹ̀yin tẹ́ kọ́ mi, ẹ̀yin tẹ́ ṣì ń kọ́ mi lọ́wọ́, ẹ̀yin tẹ́ fàyè wọ̀n mi ṣùgbọ́n tẹ́ ń fìmọ̀ wọ̀n mi, mo kí yín, ẹ kúlé o, yóò dára fún yín o. Tọ́ ẹ̀yin náà lẹ́ni kí n tún padà wá, kí n tún wá ṣàlàyé níbi tá a bá dé. Orúkọ mi ni Wòlíì Ajílórí Atamátàsé JP. Ojú òní tiwa o.
Tó bàbá, ẹ káàbọ̀ sí kànnì Yorùbá Gidi TV lẹ́ẹ̀kan sí i. Àlá ti tún ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ṣe nítorí pé ó jẹ́ kí wọ́n mọ kí ni yóò ṣẹlẹ̀, wọ́n sì tètè mọ ọ̀nà láti fi tètè mójútó irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àlá sì ti ṣàkóbá fún ayé ọ̀pọ̀lọpọ̀ míì nítorí tó ṣẹlẹ̀ sí wọn lójú àlá tó burú, ó sì ṣẹlẹ̀ lójú ayé, ó sì bà nǹkan jẹ́. Àti ń bá bọ̀ nínú ètò yìí tá a ṣe kọjá táwọn èèyàn fi láwọn fẹ́ eléyìí. Nínú eléyìí, kí làwọn nǹkan tí yóò tún ṣàwọn èèyàn láǹfààní nípa àlá?
Ẹ jẹ́ kí n rán àwọn èèyàn wa kọ̀ọ̀kan létí tàbá àwọn tó ṣẹ̀ ń wò nígbà àkọ́kọ́. Ẹ jẹ́ kí n sọ bí eléyìí fún àwọn èèyàn: kò sí wòlíì tó lè ríran fún ọ tó fẹ́ dàbí ohun tọ́lọ́run ti kọ́kọ́ sọ fún ẹ. Mo sọ̀rọ̀ kan fún àwọn kan níbì kan nínú ìmọ̀ kékeré tí mo ní. Kí wòlíì kan tó rí nǹkan kó tó wá bá ẹ sọ fún ẹ, Ọlọ́run ti fi wọ̀n ẹ́.
Ṣùgbọ́n onítàn lè má fura ní àbí?
Ojú àlá wọ́n lè fi wọ̀n ẹ́. Mo dẹ̀ ṣàlàyé fún gbogbo ẹni tó fẹ́ gbọ́ pé àlá náà ń pè ní ìran téèyàn ń rí nígbà tó bá sùn. Àlá ni ìran tí ènìyàn ń rí nígbà tó bá ṣe kíni? Nígbà tó bá sùn. So ìwé Númérì orí 12 ṣàlàyé nípa ẹ pé tá a bá tẹ̀lé ẹnikẹ́ni láàrin yín tó bá jẹ́ wòlíì, òun Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ lójú ìran tàbí ní ojú àlá òru. Ẹ understand? So kò sí èèyàn kan tó wà kí wòlíì kan tó sọ nǹkan kan fún ẹ, Ọlọ́run ò ní gbé ọ̀rọ̀ ẹ lẹ́nikẹ́ni lọ́wọ́ àgbà tó bá tún kọ́kọ́ gbélé ẹ lọ́wọ́. Ń bọ́ wá gbélé ọ lọ́wọ́, bóyá nítorí àìlákàkún, àìlákàsí, àìnífúnra, tàbí pé kí àwọn ọwọ́ kankan tó ti bá wa, a lè má ṣàkíyèsí ìgbà yẹn. Tọ́lọ́run bá ó bá wá ká Ọlọ́run lára, yóò wá tún gbé èèyàn kan dìde lọ sọ fún lágbájá. Mo sọ̀rọ̀ kan fún èèyàn kan wípé tó bá pàdé wòlíì lọ́nà tó bá sọ vision fún ẹ, kò sí vision tó máa sọ fún ẹ, ìkìlọ̀ ni. Ó mì pé at that moment ọ̀run kan fẹ́ dá sọ̀rọ̀ rẹ, wà nìkan lọ block ẹ, kàn jẹ́ kó sáré mọ́ nǹkan kan. Ọ̀rọ̀ vision kọ́ là ń sọ, ọjọ́ kan àfàyè sí vision, ọ̀rọ̀ àlá.
Ká tó wá kúrò lórí vision, ká tó bọ́ sórí àlá, torí ara vision náà làlá. Bó bá wá jẹ́ pé ìran ìbẹ̀rù, ìran ìjayà náà rí sí èèyàn nǹkan, torí olórin kan kọrin kan, ó ní wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ o, kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ẹ má bínú pé mi ò mọ orin kan.
Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ibẹ̀ yẹn, torí nǹkan tẹ́lòmíì máa fẹ́ jẹ, ó máa ń da orí ìran rú. Ó máa ṣe kí ni? Ó máa da orí ìran rú.
Yóò fojú ìran pọ̀.
Àwọn tó mọ̀ mí tí mo rà àánú gbà tó mọ̀ mí, there's such cherry analysis wà nípa vision.
Ẹ jẹ́ kí n sọ eléyìí o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́. Mo dẹ̀ dúpẹ́ yín tẹ́ fi yé mi. Ah, kò sí aríran tí ìran tó fẹ́ rí kọjá ẹ ah láti wákàtí mi márùn lÓlúwa ń fi ìran kan yẹn wọ̀nyí, irọ́ ló wà ń bẹ̀. Ìran yẹn kọjá some seconds or some minutes. Ẹni máa gbé kalẹ̀ ni ó ṣàlàyé ẹ̀ tí ó pẹ́.
Fìrí ni.
Ó máa ń wà báyìí ni.
Àwa fìrí.
So ẹni yóò wá máa sọ gbogbo bó bá ṣe rí lẹ́sẹẹsẹ, àwa analyse ẹ̀. Ṣe rí tí ikú bá ń bọ̀ níwájú ènìyàn, ẹ̀ẹ̀kan náà máa gbé wá. Bó bá ṣe gbé wá yẹn, interpreter ló máa ń jẹ́ kó dẹ́rù bẹ́ẹ̀ lómi. Mo sọ ìrírí mi fún yín. Gbogbo àwọn ìṣọ̀nà lèmi tí ni mo ti ṣe kékeré, ìṣọ̀nà Iléṣà, sọmọsọmọ. Anglican lèmi ní background mi. Mo ti sọ vision, mo bọ́jú mọ́ra mi bí wòlíì tó ń ríran ni.
Ẹ wí bẹ́ẹ̀.
Mo dẹ̀ rí àánú nígbà yẹn kí n tó di wípé mo rí àwọn èèyàn tọ́ mi sọ́nà. Tí n bá rí ẹ báyìí lẹ́gbẹ̀ẹ́ títì, àìmọye bó ṣe lè give àwọn instances tí màá ní kẹ́ lọ find out. Àwọn yẹn ó sì ṣojú àwọn tó wà láyé, wà láàyè sí wa. Tí n bá rí ẹ lẹ́gbẹ̀ẹ́ tó nǹkan ó bá ṣe é kàn pé ẹni máa sọ straight. Ìjọ òfin tá a bá ń bọ̀ láti Wesley Gate tí ẹ Níléṣà, tẹ bá ti Wesley, tẹ fẹ́ máa pa lọ sọ́nà Erékùrú, tẹ bá ti Wesley, tẹ kọjá bí ilé Fọlákẹ́ Kẹ́mi sọ̀sán, ọ̀nà kan wà tẹ máa gbà lọ síbi àlèérí, ilé kan wà tó máa next.
Níléṣà.
Mo rántí pé níyà yẹn lọ, mo ń kiri obì lọ, torí ìbéèrè tẹ béèrè mo fẹ́ sọ̀rọ̀ o. Mo kàn kiri obì lọ ni, mo wá rí ẹni yẹn, powder ti wà lójú ẹ̀, wọ́n ti fún mi ní fígọ̀ èèyàn tán dìbí òkú. Mo dẹ́ bàbá àwọ̀ àkú lónìí o. Ó lóun àwọ̀ akúṣẹ̀ ṣẹ́mọ̀ and ó lé mi tó lé mi tí mo kó sẹ́nu mọ́tò tọ́lọ́run yọ mí títí pa bó lẹ́sìn máa lé ọmọ ọlọ́mọ bíi eléyìí. Iṣẹ́ ọgbọ́n wíyàn mi ni, tí ọmọ ń sọ sí mi ni ikú olórí burúkú ọmọ bá yóò wọn kú ń gbọ́ tó sọ bẹ́ẹ̀ mi á kú ni ẹ̀yìn sọ bẹ́ẹ̀. Mo ti jẹ́ agan o. N bá tèmi lọ, mo kiri obì, mo gba ẹ àwọn tó bá mọ Iléṣà, mo gba bí àlèrè jáde sílé bàbá Adédára, jáde sókè oyè, mo wá lọ tán àgbà bí òrógbà, mo wá fi jáde síjòfin. Nígbà tí màá kiri dé, bàbá yẹn ti kú.
Kí ló pa?
Ikú náà.
Ó l'accident ni?
Lára bó ṣe wọlé òkè ṣe náà ló kú. Kí ló fà á? Nígbà tèmi kéré, ìṣọ̀nà lókè ìṣọ̀nà lèmi gbé, ọmọ aró àjì ni, odò ìṣọ̀nà lájáde. Nígbà tí bàbá aró àjì tó kú, aró àjì tó wà ń gbà yẹn, grandmother mi wá mú mi lọ. Bàbá yẹn wà tí máa ń sáré wọ yàrá ẹ̀. Grandmother mi wá mú mi lọ ní ọjọ́ kan, mi ò kàn ń bá tún sáré lọ yàrá bàbá yẹn. Mo rí tó wọṣọ white sí lọ́rùn, tán kun powder sí lójú.
Bíi ti bàbá jò ní.
So ìgbà ẹ̀mí tẹ̀ tí mẹ́ni yẹn pé mi tí mẹ́ni tó kú yàtọ̀. So mo sáré gbé oyin bàbá yẹn nínú ìgò tó ló máa ń bù sí mi lọ, máa ń gbé náà bá tó máa la àwọn nǹkan bí àwùsá àárín bóyá ẹ̀mọ́ kí tó máa ń la báyìí. Bàbá yẹn máa ń ní mo ti máa sáré la. So mo ṣe bọ́n ṣe gbogbo tí màmá sì ń kí, ìyá màmá mi sì ń, grandma mi tó sì ń kí lé kiri tán yìí ṣe àwọn tó ń ṣe kinní kan, èmi ti wọ ọbẹ̀ wọn sọ wọn ní ọmọdé àwọn ni mo ti wọ ọbẹ̀. Wọ́n ṣe wá mú mi nìyẹn pé kò yẹ kí ló ṣẹlẹ̀ wọn mi ì lè rí mọ́ná wá analyse ọjọ́ ẹ̀ ni mo ṣe mẹ́ni tó kú. So anytime tí mo bá ti rí èèyàn tó bá ti gbé fígọ̀ yẹn wá, àsọmọdégbà yẹn, mo ti gbà pé ẹni náà ó kú. So ọjọ́ tí mo rí bàbá yẹn ló kú yẹn, tí wọ́n lọ fi bàbá tó kú wọ̀n mi ni mo ti mọ̀ pé bá ti rí èèyàn báyìí Ó ti kú.
Tán ti ní fígọ̀ yẹn.
Ṣàkóso mo sọ fún pé fígọ̀ ló máa fi hàn.
Ikú nìyẹn.
So mo ṣe sọ fún bàbá yẹn nìyẹn. Now another thing wá wà tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Bí mo ṣe dúró sí tí n bá rí pé èèyàn máa kú, kò ní kú.
Kò ní kú. Kó tó di pa wá lọ bẹ̀rù, nígbà tẹ kéré yìí, ẹ ò tí ì mọ̀ pé ẹ di wòlíì, ẹ tí ì di wòlíì. Ṣé irú ẹ̀sìn wo ni bàbá yín ti ń ṣe?
Anglican bàbá mi.
Ẹ ìsọmọ babaláwo tàbí pé kẹ́ ẹ súnmọ́ ẹni bẹ́ẹ̀ bá wá ríran sí èèyàn ní ìsìn pé yóò kú?
Ṣé nígbà yẹn mo ṣe lè give àwọn sciences tó pọ̀. Tẹ́bàdé roundabout Iléṣà, oníbọ̀dá kan tó máa ń ta ifá ńgbà yẹn tó rà wá kẹ̀kẹ́. Bí ó ṣe gbé kẹ̀kẹ́ tó fẹ́ lọ, ó ní nǹkan tí mo bọ́dá àmọ́ gbé kẹ̀kẹ́ lọ o. Kíkọ́ bá gbé ẹ̀kọ́ ọlọ́kọ̀ mọ́ wà ṣubú, wà bó lójú, wà bó àbó lápá. Kò tó ṣe sáà ń sọ̀rọ̀, ó ti ṣubú, ó ti bó lápá. You understand? Nígbà yẹn, àárín èrò la kàn máa sọ tiwa là o. Along the line, ìgbà yẹn ni mo fi mọ bàbá Ajíbólúgbàrà sọ pé ọmọ mi rírì kú rí o, àárò kú o, a ṣe kinní kan. When we got to that baba, Bàbá yẹn ni bàbá tó ń mi lọ bá pé kó ṣe túlẹ̀ fún mi. Bá a ṣe ń wọlé sí bàbá yẹn kan wò mí fín báyìí. Ah, èmi náà dé bàbá yìí fín. Ah, yọ ọmọ rè kí Olúwa kó kí lolúwa ní kó sọ fóun. Èmi dẹ̀ ti rí bàbá yẹn ní sípayá lálẹ́ mọ́jú. Mo ní bàbá, Olúwa sọ bẹ́ẹ̀, Olúwa sọ. Bàbá yẹn gbé sílẹ̀ kan lé mi lọ́wọ́. Mo fẹ́ nà tọ́sẹ̀ 2. Ó lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ bá mi nà. Ẹni mú mi lọ gan wà disappoint pé ọmọ tá a mú lọ pé ó rírì kúrì, ó ní wọ́n tún ní kó máa sọ vision fún ẹ. Bàbá yẹn bá ṣe lójú ọ̀nà tó dá mi lọ́wọ́ náà, ṣe ló ń wọ́ mi lọ wáì wáì wáì.
Ṣé nígbà yẹn ó ti ń wá sí yín lọ́kàn pé bóyá ẹ máa ṣe wòlíì, ẹ máa di wòlíì?
Ṣé o mọ ohun tó ń jẹ́ wòlíì gbà yẹn? Ẹ̀ka sọ̀rọ̀ wòlíì.
Now.
Náà ó wọ́ mi lọ tó ní àwọn òtẹ̀ múrẹ̀ mi tí bàbá yẹn ń lọ. Kí n tó mọ ohun tí wòlíì gangan, mo mọ̀ ní 1977 nígbà tí bàbá Ọbádáre wá sí Iléṣà.
Ẹ sọ bẹ́ẹ̀ ǹjọ́ náà.
Then mo mọ̀ True Celestial nígbà tí sista mi kan ó ní tó bá ti dé tí ó máa wí yẹn, yóò máa iṣẹ́ máa ṣòfò kí ọba délé o, mi ní ṣòfò torí bí wedding ló mú mi lọ. Ìgbà yẹn kò sẹ́ni tó mọ ohun tó ń pè ní sẹ̀lẹ̀. So ilé bàbá ilé lẹ́mọdù lókè ìṣà ni mo ti kọ́kọ́ rí sẹ̀lẹ̀ yìí láyé mi ní early 70s. Wọ́n bá ń jó lọ, wọ́n ń jó lọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ibi ìṣẹ̀lẹ̀ náà ni mo rìn dé church. Ká cut the story short, ibẹ̀ ni mo ti mọ ohun tó ń pè pé you are not to say negative. Àwọn ibẹ̀ yẹn ìṣẹ̀lẹ̀ náà ti guide mi o, mi ní parọ́ fún yín o.
Pé má sọ ohun tó lòdì.
Wàá kàn sọ vision pé èèyàn máa kú. No, you are not to say that. Wàá gbàdúrà pé bóyá arákùnrin ò ní kú o, gbogbo ohun tó máa fà kú Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ o, Ọlọ́run ó fún ẹlẹ́mìí gígùn o. Àwọn àlá bó bá jàlá ló ń la, Ọlọ́run á sọ fẹ́ bóyá ojú àlá nìkan yẹn ti ń ṣẹlẹ̀ sí àlá tẹ̀ ńlá lẹ́nu ìjọ mẹ́ta yìí náà mọ tẹ̀ ń rí ń bẹ̀ o. Tó wá dẹ̀ jẹ́ bí iṣẹ́ náà níbi iṣẹ́ yín, ẹ̀yin gan mọ tẹ̀ ń fèsì ń bẹ̀ ń sìn ohun tó ń ṣẹlẹ̀ o. Àwọn tó wá jẹ́ ní fámìlì ni, ẹ̀yin náà mọ irú wàhálà tó ń lọ lọ́wọ́ lé yín o. Bóyá ọ̀rọ̀ ilẹ̀ ni wà lọ́rọ̀ ilẹ̀ ìyẹn ni ó fi mọ̀ pé wòlíì ni ọ. Kò ní dàbí gẹ̀ẹ́sì. Tó wá jẹ́ ọ̀rọ̀ ogun náà pín ní ọ̀rọ̀ ogun tó ń ṣe báyìí o, á ti gẹ̀ẹ́tù nù pé ibi báyìí. Tó wá dẹ̀ jọ́rọ̀ onínúbí ni a ti sọ. So nínú ọ̀rọ̀ yẹn àti wọn pé wọ́n ní kọ́mọ ẹ̀ àníkú ẹja gbàdúrà fẹ́mi gígùn sá. Tó wá jóbìnrin wọ́n mi ẹja béèrè fún ẹ̀mí gígùn. Ṣó ti yé yé báyìí?
Bó náà bá jó lóye, yóò fòye gbé.
Ó ti yé. Bẹ́ẹ̀ kó wá sọ fún yàn pé ó máa kú, á kú. Wáyé tó fi máa kú, àwọn agbára tó wà lágbègbè bẹ̀yẹn gan lè pa. Ṣé o mọ irú àwọn nǹkan agbára tó ń gbé sírí àdúgbò yẹn? So bẹ́ẹ̀ yàn kan bá sọ vision fún mi pé nǹkan máa ṣe mí tí ò bá ti tẹ́ mi lọ́rùn, mọ́ lọ sọ pé kò ní í ṣe mí.
Ká ètè yí padà lójú ẹsẹ̀.
Ibẹ̀ náà láti yí padà. O lè sọ vision òdì fún mi kí n gbà á.
Tèmi kọ́.
Number two, àwọn wòlíì kan wà láyé ìsìn báyìí, wọ́n rí ohun tó ń ṣe ẹ́, ohun tó ń fẹ́ kó ṣe ẹ́ náà rí. Ìyẹn ní ìbẹ̀rù tí ó mú bàjù. That's why o gbúdọ̀ máa bẹ̀rù. Nígbà wòlíì bá máa rí ẹ, kò rí ìṣòro tó ń ṣe ẹ́, kò rí sọ. Ìdààmú tó ń bá pàdé kò rí ìràn rí. Ohun tó sọ pé ọmọ èèyàn lọ múra lórí àkọ́bí rẹ tó fẹ́ ní case.
Kí ló dé?
Àkọ́bí ò tí ní case, ó sọ pé ó máa ní case. Bó o bá dẹ̀ wọ́n bá ní kó ṣe nǹkan tó bá ṣe, á ní case yẹn o. So àwọn wòlíì tí ń fi nǹkan banu, tí ń fi ní jẹun nìyẹn. So tó bá ti ń sọ́ọ̀bù mọ́ ẹ sọ pé kò ní ní case.
Ẹ change ẹ sà.
Ẹ kò ní ní case. Tó bá jẹ́ 1,000 ló lọ́ba 2,000 bàbá yẹn, ó yẹ tún gbàdúrà, kò gbúdọ̀ ní case o. Kò gbúdọ̀ ní, because a ti dé ibi tí nǹkan ti le. Torí èmi gan máa ń bẹ̀rù. Mo láìkan sọ vision fún mi, ṣùgbọ́n bá ti ń di pé bàbá ẹ lọ kí ni mọ̀sọ̀délẹ̀, ó yá máa sọ pé kò ní rí bẹ́ẹ̀, because ayé ti da ayé ibi tí àwọn èèyàn ti ń fi nǹkan bá nu sọ vision. Àwọn wòlíì tí àwa dìde, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́yìn tẹ́ jùmọ̀jù mí lọ o, mi tó fi yín ṣẹlẹ́yà o, àní dààmú o. Ṣe rí kíní àwọn tó kọ́ wa ń gbà yẹn tó sì ń kọ́ wa lọ́wọ́ ayé ìgbà yẹn, tí èèyàn bá dúró wájú rẹ̀, you are very small. Ẹ lọ béèrè Sẹ̀lẹ̀ ìmọ̀ níléṣà, first Celestial gbogbo ẹ Ọ̀ṣun State nígbà tó ń ṣe 50 years anniversary mi ni mo wá ṣe sọjí fún wọn níwájú ilé ọwá níléṣà. Ó jẹ́ Celestial gbogbo Ọ̀ṣun State nìyẹn. Tẹ́ bá tún dé Òrógbà, ẹ lọ béèrè Òrógbà, 82 ni wọ́n dá Òrógbà kalẹ̀. Tẹ́ bá dókè Ayọ̀, àwa tá a lọ wú ilẹ̀ Òkè Ayọ̀ nígbà yẹn nìyẹn. Gbogbo nǹkan tí mò ń sọ, 80s ni mò ń sọ.
You understand? So mo pass through àwọn wòlíì tó pọ̀ gan.
Àgbọ́yé.
Bàbá kan pa Àkàndé ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Kaduna ní Basilica. Mo pass through àwọn yẹn. Bàbá Pierre Olú Arọ́badì ní Kàdá. Àwọn wòlíì tó jẹ́ wípé when they see you, ẹ ó yá, wọ́n kò ní àwọn wòlíì pé wòlíì onírodorondo ẹ kò bá mọ̀ pé mo rí ẹ, rice ló jẹ nírọ̀lẹ́ àná. Kí ni rice ní í ṣe pẹ̀lú kádàrá yìí? Wàá máa kà yẹn sí nọ́ọ̀sẹ̀. Gbogbo ẹ̀kọ́ tán fi kọ́ wàá ń gbà yẹn nìyẹn. Ohun tí o fẹ́ mọ̀, destiny yẹn àti bó ṣe bá yẹ ẹ ṣe máa dáa, tógun tó ń jẹ́ fi máa kú o, ohun tán kọ́ wa ń gbà yẹn nìyẹn. Kì í ṣe pé wọ́n fi kọ́ wa ní pé àṣẹ wòlíì, wọ́n á pè ní ethic.
Ìlànà.
Bàtẹ́mi lọ sí Bible school náà, mo rí àánú gbà. Máa wẹ̀ pọ̀lọpọ̀ tó rùpọ̀ bá ń sọ fẹ́ bá ń sọ̀rọ̀ níbi tí mo bá délé ní Bible school mẹ́ta ni mo lọ. Winners ni mo ti ọdẹ mi as a pastor, full time trainer don winner lọ́dà Bishop Abioye ní Kaduna lèmi ti train set wa náà pè ní Greater Works. Mo jẹ́ nìkan tó fẹ́ ìmọ̀ púpọ̀. Ìmọ̀ náà ni mo ṣe wá. Òyìnbó mo fi bẹ̀rẹ̀. Kẹ́mi Ọlọ́run sọ pé no, ibi tí mo rán ẹ̀kọ́ yẹn ó ti yẹ kú o, ibi tó máa lọ rèé. Bó mo dẹ̀ ṣe lọ, bàbá Babájídé níléṣà, bàbá ló pray pé kí n máa lọ sórí òkè ìmọ̀ níléṣà lọ́dọ̀ kí mo fẹ́ forúkọ bàbá ẹ̀ ṣe o, màá rántí orúkọ wọn kí n tó sọ̀rọ̀. Bàbá gorí òkè. Bí mo ṣe ń bọ̀ ni bàbá ti sọ fún mi pé òun rẹ̀, ẹ̀mí Ọlọ́run náà òun rẹ̀ ń bẹ̀, ó yá, máa lọ sórí òkè. Bí mo dẹ̀ ṣe gun orí òkè tá à ń sọ̀kalẹ̀ bọ̀ ni bàbá yẹn ń sọ fún mi pé òun ò mọ ibi tó forí lé o, ṣùgbọ́n wòlíì àti ajínrere lọ́lọ́run pè ọ́, ó mọ̀ ṣe crusade, àwọn èèyàn ó tún máa wá rí ẹ̀. Mo wá rántí ìgbà tọ́lọ́run pè mí, vision statement tó fi fún mi tí mo fi gba iṣẹ́ Olúwa fún ìlì. Mo rí i pé ìsìnkú Ọlọ́run fi wọ̀n mí o. Mo máa ń take it so serious gan. Olúwa kan fi nǹkan kan wọ̀n mí. Ọ̀rọ̀ tó wá sọ láwọn yóò máa wá pẹ̀lú ìbéèrè ọkàn wọn. Ọjọ́ tá a bá sọ lè á sọ dáadáa. Hausa, wòlíì Hausa Moses Garba ní Nasarawa State ló wá confirm again.
Haúsá ni wòlíì ọ̀hún.
Ọmọ Nasarawa State, Moses Garba ló wá confirm tó lọ àfihàn mi lójú ìran. Bó lọ́n ṣe fi hàn mí náà ló ṣe sọ. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa wòlíì, àwọn wo ni wòlíì? Àwọn tó ń sọ ọkàn Ọlọ́run, the people that speak the minds of God. Tí wòlíì, iṣẹ́ wòlíì gan kọ́ láti máa mólè. Àwọn wòlíì kan wá láwọn ń mólè. Wẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tó fún mi, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ la gbogbo nǹkan yé mi. Ó kì í ṣàlàṣẹ wòlíì láti máa mólè kiri.
Lórí ọ̀rọ̀ àlá.
Ká wá padà sórí àlá. Ṣe rí iṣẹ́ wòlíì gangan, tí ẹ bá wo Bíbélì, àlá ní number one.
Ẹ ṣáà wò ó.
Ṣé rí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tẹ́ rí yẹn, wọ́n ti máa ń mọ nǹkan kí nǹkan tó ṣẹlẹ̀. Ìmí àti sùn díẹ̀, ìmí ilé ìjókòó báyìí, wọ́n á gbé wá. Á máa wọ pé, ah, ok, tó bá jẹ́ni tó ń kọ́lẹ̀, á kọ́lẹ̀. Tí sí ìyẹn bá ti ń happen lókè, nǹkan tí mo rí yẹn ni kò dé. Ẹ wá wo bí ìsà, ẹ wo bí mà kí má tàn yín. Kò sí èèyàn wọ́n tó ń wò mí tó ò ní rántí ọjọ́ kan tí kankan ṣe pé, ah, mo dẹ̀ ti rí kinní rí o. That means pé Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Mo sọ fún èèyàn kan, mo ní lójúmọ́ wàhálà lọ́wọ́ kí lójú ògbúdọ̀ la mẹ́rin, torí bí tọ́lọ́run ti ń bá ẹ sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó sì ń pè lálàá, Bíbélì jákàmọ́ ní ìran òru. Kí ni mo pè? Ìran òru tàbí ìran ojú oorun títú òyìn yóò bá ẹ ṣe. Ìran yìí náà ni Ọlọ́run fi ń bá bàbá. Ẹ lọ wo bàbá wa Abraham, lọ ka Genesis chapter 15 dáadáa, níbi tí Ọlọ́run ti ní kó lọ rúbọ. Ojú ìran ni. Nígbà tí Ọlọ́run tó tún rúbọ tí ò tún ṣe bó ṣe yẹ kó ṣe, tó ṣàwọn táwọn igun dé gbogbo ẹni tó fẹ́ jẹ ẹran tó kó sílẹ̀, tó lé wọn, tó tún ṣubú, Olúwa tún fọ́ lójú àmọ̀dájú wípé àwọn ọmọ ẹ máa lọ sílùú àjòjì kan tí wọ́n ti fìyà jẹ wọn. Ìran ni sà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà nínú Bíbélì, ìran ni. Ìran ojú oorun ni most of it.
Ló fi jẹ́ pé àlá ni Joseph ní ti Joseph.
Àlá náà ni. Kò sí any one of them. Ẹ lọ ka Bíbélì dáadáa, àlá ni.
Bẹ̀tẹ̀ àwọn ò kì í sábà pè ní àlá. Wọ́n lè wá parí ẹ̀ kan sọ pé ìran ojú oorun tàbí kan sọ pé ní ojú àlá.
Irú ọba Nebukadnessari tó náà lálàá yìí.
Bẹ́ẹ̀ ni, nínú ìwé Daniel orí kejì.
Òun yìí sì ṣe wòlíì.
Kì í ṣe wòlíì. Òun ṣẹ́rí tí mo sọ ń gbà ẹ̀, olùṣàlàlà ní tiẹ̀. Nebukadnezar.
Ẹ pé àlá Nebukadnessari sì ń ṣẹ lọ́wọ́ títí di wákàtí yìí.
Di àkókò yìí. Ohun tó fẹ́ ṣẹlẹ̀, òun ló béèrè o pé, "Ah, Ọlọ́run, òun fẹ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ bí nǹkan ṣe ń lọ yìí." Òun ni mo sọ fún yín nípa oríṣi àlá mẹ́ta tó wà. Mo ní olùṣàlàlà, mo wá sọ èkejì, mo ní pé àlá òkùnkùn, ẹ̀kẹta ni àlá atọ́nà.
Oríṣi àlá mẹ́ta tí
Tí mo pín sí mẹ́tẹ̀ẹ̀ta báyìí. Mo wá ṣàlàyé wípé ṣe rí olùṣàlàlà ló kárí 70 to 80%. Bó bá dẹ̀ ń sọ nípa olùṣàlàlà, wàá bá pàdé nínú àlá òkùnkùn, wàá tó bá pàdé nínú àlá àtọ́nà. Bóyá the other time mo ṣàlàyé bíi mẹ́tẹ̀ẹ̀ta. Mo sọ fẹ́ pé ní olùṣàlàlà ní nǹkan tó wà nínú ọkàn rẹ, tàbí kí n sọ pé nínú ọpọlọ ẹ, àti nǹkan tó wà nínú tí o padà fi lálàá, tàbí nǹkan tó wà nínú ọkàn àwọn èèyàn tàbí ọpọlọ èèyàn tí wọ́n sà sí ọ láti fi lálàá.
Àwọn tí ò bá tiẹ̀, wọ́n lè lọ wo fídíò wa tí Àṣekọjá.
Tí àkọ́kọ́ yẹn. Ẹ wá rí i pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ń bá mi sọ̀rọ̀ tàbí tí mo bá pray for ọ̀pọ̀lọpọ̀, mo rí i wípé most of them, ìṣòro tán máa ń ní jù ní kété tán bá ti jẹ oúnjẹ ojú oorun. And let me tell you the truth, 70 or 80% oúnjẹ ojú oorun, olùṣàlàlà ni. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín sà. Àwọn èèyàn wá ń bi wípé mi go deep dáadáa nípa oúnjẹ ojú oorun. Ṣe rí, hardly lẹ máa rí èèyàn tí kì í sábà jẹ oúnjẹ ojú oorun. Ṣé wàá róúnjẹ ojú oorun? Ẹ jẹ́ kí n wá pín bí eléyìí. Oúnjẹ ojú oorun míì wà tó jẹ́ atọ́nà. Ṣe hàn pé irú ẹ̀ ní Pétérù fi lálàá?
Aláwọ̀ Pétérù lá yẹn.
Nínú New Testament ni mò ń bọ̀ lórí ẹ̀, ká má bàa sọ kí inú sọ̀rọ̀ mi yé yín báyẹn. Now, oúnjẹ ojú oorun at the same time, gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ gbé jáde ní ẹsẹsẹ, ṣe rí, mo ṣàlàyé kan pé mo pín oúnjẹ ojú oorun sí mẹ́ta. So tí bá wá ṣe máa tí bá yanjú mẹ́tẹ̀ẹ̀ta tó máa refer sí Bible.
Ẹ dẹ̀ sọ pé mẹ́tẹ̀ẹ̀ta, àwọn gbogbo oúnjẹ ojú oorun kọ́ ni ó béwu dé.
Òun náà mo sọ pé mẹ́ta. Ṣe rí oúnjẹ ojú oorun, ìkan wà, most of it olùṣàlàlà ni. Eléyìí tí ò bá ti gbé dúró ńgbà mí, àtọ̀nà ni. Olùṣàlàlà mi náà wà tó já tọ̀nà nínú oúnjẹ ojú oorun, but 70% oúnjẹ ojú oorun òkùnkùn ni.
Ẹni tó ń lálàá tó rí apple lójú oorun tó jajẹ, Ó lè bọ́ ra sí fíríjì, ó sí apple jẹ.
Tó jẹ apple. Ṣe rí ibi tó bá ti
tàbí carrot.
Ṣe rí, òyìn ẹ̀kọ́ náà ń pè lóúnjẹ ojú oorun.
Ó jẹ nǹkan kan náà ní food náà.
Tó bá jẹ apple ní ojú oorun, Tó bá jẹ́ ọmọge ni ó máa bó lólùfẹ́ gidi tó máa fàpàdé fẹ́.
Tàbí ọmọ ọsàn. Ẹ̀rọ lọ́hùn.
Òun sọ fún mi pé atọ́nà wà ń bẹ o. Ó mì pé tó bá jẹ́ pé ó ṣẹ̀ mú fresh, ẹ lọ wọ́ ọ̀jẹ̀nu kó ṣẹ̀ pàdé ẹnìkan tàbí kó pàdé ẹnìkan lọ́jọ́ yẹn tàbí ọjọ́ kejì. Ṣó ti yé yín báyẹn? Tó bá jẹ́ èso ló kó jẹ, ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni yẹn pé ṣé kìí ṣe pé òun ojú Olúwa fọmọ? Tó bá ti jójú Olúwa ló wò fọmọ, tó ti késo jẹ, tó bá ní èwo ni òun kó lè jẹ, òun ké lè jẹ, òun ké lè jẹ, ó jẹ́ bíi mélòó, mẹ́rin, àbímọ mẹ́rin.
Ó jọ gẹ̀dẹ̀.
So kìí ṣe gbogbo oúnjẹ ojú Bó ṣe máa rí nìyẹn, kì í ṣe pé ṣó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ṣó dẹ̀ rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà?
Ọlọ́run má jẹ́ àrí àtakò, má jẹ́ àrí ẹni tó máa takò ire wa tàbí àsọtẹ́lẹ̀ ire, torí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ire ni àwọn agbára kan máa ń fẹ́ bàjẹ́.
Àmín.
Ibẹ̀ lèèyàn ti máa ń gbègbè sí àdúrà.
Ẹni agbéra ìsàtẹ̀wá wájú ẹ̀ ńkọ́, wọ́n tún lè fẹ́ràn sí i tàbí ẹja.
Ẹ jẹ́ kí n ṣàlàyé nípa oúnjẹ ojú oorun tí kì í sábà bọ́ síbi.
Àtàrà àwọn oúnjẹ míì máa wà delicious.
Ṣé rí bí ṣé rí, it's just like pé kẹ́ni téèyàn bá tẹ bírèkì lójijì nǹkan, àwọn nǹkan kan ló máa mú kí dírẹ́fà tẹ bírèkì. Kí ló fà tó fi tẹ bírèkì?
Ó lè report o.
Ó lè report o. Mọ́tò kan lè tẹ bírèkì wájú ẹ̀. Ọmọ lè sáré kọjá wájú ẹ̀. So condition tó fi tẹ bírèkì yàtọ̀ síra. Òun ló fi jẹ́ pé a máa fi nọ́mbà mi sílẹ̀, máa sọ máa ní tó bá lálàá, Pè mí, tó bá sọ, àmọ́ ibi tó forí sọ.
Ẹ fojú ẹ̀mí wò.
A wà fojú ẹ̀mí wò pé ibi tí túmọ̀ ẹ̀ bọ́ sí ni. Ṣé rí, mo sọ̀rọ̀ kan fún yín pé, for example nsìn, èèyàn bọ́ síbẹ̀, ó mú bóyá àjẹkù ẹ̀bà kan, ó sáré ń sùn lójú oorun, ó fẹ́ jẹ báyìí, ẹnìkan bá dànù lọ́wọ́ ẹ̀, ó wá gbé ráìsì fún, ó gbẹ́ja sí, ó gbé dòdò sí. Ìyẹn ni pé kó má Delicacy, ó ń sọ fún wípé ìyá rẹ̀ ti fẹ́ tán.
Delicacy tó. Ọlá rèé o, ọlá dé.
Ire ń bọ̀, ohun tó máa jẹ ó ń bọ̀ lọ́nà nítumọ̀ ìyẹn. So kì í ṣe gbogbo jẹ ojú oorun ni ò dáa. Ẹ understand? Tá a bá wá sọ nípa oúnjẹ ojú oorun, ṣe rí, nígbà mìíràn, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé ilé àti ń deviate kó lè yé àwọn tí ó ń wò wá. Ṣe rí, oúnjẹ ojú oorun ó póríṣiríṣi. Ẹ jẹ́ ká gbà pé olùṣàlàlà tán fi sàṣìyàn. Ṣe rí àwọn bíi méjì tẹ́ ń sọ yẹn, atọ́nà nìyẹn. Àwọn yẹn ń ṣòro olùṣàlàlà, àfi tẹ́nìyẹn bá fi béèrè. A máa ń ṣe nǹkan kan fún yàn tá a máa ń lóyà lọ, bóyá lọ ṣe nǹkan báyìí kó sùn, wọ́n á gbé solution wá fún ẹnìyẹn, you understand? Tàbí tó bá ṣe parí iṣẹ́ wòlíì, wọ́n lè gbé solution wá fún ẹnìyẹn. Èyí ni màá sọ àṣírí kan fún yín. Ìdí tẹ̀ fi gbọ́dọ̀ máa ṣe àsè káwọn èèyàn máa jẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ti ń jó oúnjẹ ojú oorun, ayé tí ó bá ti jó oúnjẹ ojú oorun burúkú ló jẹ, tàbí ẹni tó gbọ́dọ̀ ṣe àsè kíákíá. Ah.
Kókó àwọn èèyàn lẹ́nu jọ.
Ń padà bọ̀ lórí ẹ̀.
Bíi party.
Ẹ ń gbà mí, ó lè máa jẹ party. À sọ̀rọ̀ lórí ẹ̀, ó deep jù báyẹn lọ. Ó deep jù báyẹn. Òní mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó mọ̀ jù mí lọ tó fi yé mi, tí wọ́n fẹ́ ẹ̀ torí ẹlòmíràn ní wọ́n fà yé wọn ẹ̀, wọ́n fà yé wọn mi, wọ́n fi nǹkan yé mi. Ọlọ́run ní jẹ́ fà yé wọn wá.
Àmín, àmín.
Ó deep díẹ̀, ẹja fún bẹ́ẹ̀.
Ó dáa.
Ṣe rí gbogbo eléyìí tí ọkọ sọ pé wọ́n jẹ oúnjẹ ojú oorun, wọ́n jẹ carrot, wọ́n jẹ kìnnì kan yẹn.
Wọ́n máa gbàlù mọ́.
Atọ́nà ní àwọn nǹkan kan. Now, tá a bá wá ń sọ̀rọ̀ lórí àwọn àlá oúnjẹ ojú oorun, ó pọ̀ oríṣiríṣi. Tá a bá bọ́ sọ́ndà olùṣàlàlà, olùṣàlàlà kan wà tó jẹ́ pé èèyàn máa sùn, á jẹun lójú oorun tí ò dẹ̀ nítumọ̀. For example ń sìn báyìí, tí ò ní tíì tó wà lórí igbá tó ti kó sọ́kàn ló fi lálàá. Sẹ́ni pé olùṣàlàlà kan Tó rò sùn ìyẹn fi ń lálàá.
Tó rò sùn.
Ó yàtọ̀ sí oúnjẹ tá a gbé wá fún ẹ nínú ìgbìmọ̀. Ẹ jẹ́ kí n give example sí.
Láti inú ìgbìmọ̀ òkùnkùn.
Ẹ̀yin lẹ mọ orúkọ tẹ́ bá fẹ́ pè.
Èmi mo fi ń béèrè ni.
Inú ìgbìmọ̀, for example nsìn, èèyàn lè wá bá àwọn onímọ̀, I don't want to mention. Àǹtí yìí mo fẹ́ fẹ́, a dẹ̀ sọ sí wa sọ sẹ́yìn, ó dẹ̀ fi mí ń ṣeré.
Kò fẹ́ gbà.
Kò fẹ́ gbà.
Lágídí.
Very simple.
Lágídí.
Àwọn èèyàn tí wọ́n nímọ̀, ẹ jẹ́ sọ pé mi ní sọ bóyá wòlíì, bóyá àfa, bóyá kìíní kẹjọ, sọ pé àwọn tó nímọ̀, wọ́n wàá prepare oúnjẹ physical bẹ́ẹ̀ ṣe prepare oúnjẹ yìí ni.
Delicacy.
Yóò wá ready. Ṣé rí ohun tó fi ń di nǹkan òkùnkùn ni pé ohun tó fi prepare ẹ̀.
Tó fi pẹ̀lú ẹ̀.
Ẹ mọ̀ wípé wọ́n ní tí làkọ̀sí bá kọlà tiẹ̀, yóò dénú ẹ̀. Eku nìyẹn. Ìyá àkàlà.
Ẹyẹ àkàlà. Àkàlà máa gbò.
Ìyá ẹkú wà ń bẹ́ o. Torí mo ṣe research kékeré, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ kọ́ mi o, tẹ́ fi yé mi o.
Olúwa ṣeun.
Tán bá prepare ẹ̀ tán, wọ́n wàá gbé dúró báyìí, wọ́n wàá máa command pé àǹtí yìí o, oúnjẹ tí mò ń jẹ yìí, mo gbọ́dọ̀ ṣàìdénú ẹ̀.
Ọ̀tọ̀ lẹ́ni tí ń jẹ́ o, ẹni a máa jẹ́, àwa máa sọ kó dénú ẹlòmíì.
Bẹ́ẹ̀. Bó ṣe máa dénú ẹ̀ nìyẹn. Wọ́n á pè kó jókòó ni, á dìde lójú oorun. Oúnjẹ tán jẹ yẹn, inú ẹ̀ ló máa land sí. Tó bá jẹ́ ẹni tó wá nítumọ̀ àlá dáadáa tàbí tó máa ń lálàá, bọ́n ṣe gbé fún ẹjẹ́ náà ni ó jẹ́. Bẹ́ẹ̀ lómi kò ní rí dáadáa, rí fífi àdẹ́gbàgbé ẹ̀.
Kò tiẹ̀ ní mọ̀.
Àkàndọ́jọ́ kan náà ni ó di pé àǹtí akàn ẹ̀wọ̀ má yọ mí lẹ́nu, kí lẹ́ ló ṣẹlẹ̀ báyìí?
A kàn fall in love.
Kó tó mọ kí ló ṣẹlẹ̀, ó dẹ̀ máa di pé a máa tẹ̀lé kiri.
To fall in love.
Olùṣàlàlà ni, oúnjẹ ojú oorun náà ló ti jẹ.
Nígbà mìíràn, mo sọ bóyá mo sọ the other time, ìmíì wà tó jẹ́ àìsàn. Tó bá fún ẹ lóúnjẹ ojú oorun tí àìsàn ṣàpè, tó bá prepare ẹ, agbé máa gbé lọ bá ń bi tó wà, alùpùpù ajẹ́ kòkó ń bi tó dúró sí.
Olódùmarè.
Ẹnìkan ní ṣe mo ń lo nǹkan báyẹn, tó bá súnmọ́ mi wà mọ́ mi dáadáa. Ìsúnmọ́ ni là mọ̀ Iṣẹ́ ẹni.
Lámọ̀ ṣe ẹni.
Ṣùgbọ́n bí o bá jẹ́ military tó ń ṣe sójà, kò sí ogun tó fẹ́ lọ jà, wàá kọ́kọ́ lọ study àwọn tó fẹ́ bá jà. If not, you can encounter them and face them and win them.
Tó bá fẹ́ bá Boko Haram jà,
wàá mọ̀ nípa wọn.
Báwo náà ṣe ń operate.
Bó náà ṣe ń operate, irú ìbọn wo náà lò, irú kí náà ń lò, kí náà ṣe ṣe. Dáṣọ ọ̀pọ̀lọpọ̀ tó kàn máa kàn sọ pé wòlíì eléyìí wọ́n lọ bá wòlíì tó wọ́n lọ bá, máa ń rẹ́rìn. Mi ò mọ̀ nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí n mọ̀ sí dáadáa ní rere. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ kí n mọ̀ díẹ̀ tó sì ń kọ́ mi sí. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó yé mi. Ṣé ẹ rí tí wọ́n bá remote oúnjẹ ń bí sà?
Ok sir.
Bó bá wà l'Amẹ́ríkà, wà jẹ́ wọn bí ẹ dá.
Pẹ̀lú àwọn agbára kan.
My God.
Oh.
Tí iná rẹ ò bá tó bó ṣe tó, wọ́n á gbé wá, wàá jókòó, wàá jẹ́, wàá tún pọ̀ bẹ̀ láwọn á tún bá lẹ́nu ẹ lọ́jọ́ kejì.
Tó bá tají tán, yóò tún sì mọ feel taste.
My God. Ayé ò ní mú wa.
Àmín.
Ẹni ìjọba ló ń pera ẹ lókùnrin.
ẹ̀ Lọ́kùnrin.
Bó ló ń sá lọ? Níbo ló fẹ́ sá dé?
Lábẹ́ ọ̀run.
Ẹ wá wò ó sà, olùṣàlàlá nìyẹn o. Nígbà mìíràn, ṣe pé tí ìfẹ́ ni mo sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá jẹ́ àìsàn ni, wọ́n á prepare the same way náà fi ń prepare àìsàn. Láyé ìgbà àwọn bàbá wa, ẹ̀dùn ẹkùn náà ń fi sínú ẹ̀. Wọ́n jẹ́ ẹni tó fẹ́ pa bẹ́ẹ̀ ni.
Lójú ayé. Hey,
Torí wọn lè lọ bá ẹni pé àwọn fẹ́ pé kò jẹ poison tàbí tó bá fi poison sóúnjẹ wọn Kò lè jẹ́ àmọ́ èmi á rí.
pé ó yá o. Kò ní gbà.
Àti pé tó bá fi poison, wọ́n mọ̀ pé lágbájá ló fi poison sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ó prepare ẹni agbe wa lọ bá mi gbégbá lágbájá, alùkò jẹ́ òkò mọ bí tó bá ti wà. Wọ́n wá bẹ́ gúnugún lọ́wọ́ ẹ̀, wọ́n wá pè é gẹ́gẹ́ ló sì máa ń gùn. Wọ́n wá sọ àwọn nǹkan tó kù sí àtàwọn nǹkan tó kù sí àti nǹkan tó fi prepare ẹ̀. Yóò jókòó, yóò jẹ. Tó bá sì jẹ tán, á sì sùn. Á kàn láàárọ̀, lágbájá ti lọ, á ní kúkú ìyà.
Àmín, àmín.
Ìmíì tó bá máa jẹ́ tàìsàn, ṣẹ́ tàìsàn yẹn ló kọ́ mọ́ jù. Tó bá ti fún èèyàn jẹ lójú oorun, yóò wá máa rìn kiri ara ẹ̀. Ohun tó bá ti ní kan ṣe ni mímọ̀ bóyá mo sọ the other time. Ṣẹ́rí eléyìí tó bá jẹ́ wọ́n ló gba abẹ́rẹ́ sí, ìyẹn ni ò dáa. Ìgbà abẹ́rẹ́ yẹn, ṣe mọ̀ pé adìyẹ kan náà máa fi gún lára already, kò síbi tí kì í dun adìyẹ. Bẹ́ẹ̀ má adìyẹ lórí yóò ṣiṣọ́, bẹ́ẹ̀ mú lápá yóò pariwo, bẹ́ẹ̀ mú lẹ́sẹ̀ yóò pariwo. Wọ́n wá máa sọ pé gbogbo ara ni kó máa dun ẹni yẹn. Ẹ rí i pé tó bá wọ́ sápá lẹ́ni, yóò wọ́ sẹ́sẹ̀ lọ́la. Á sọ pé nǹkan rìn kiri ara o. Ìmíì sì ní wọ́n wá fádìẹ náà, yóò jẹ, àtúnjẹ poison.
Ayé mà níkà o.
Ṣe pé oúnjẹ ojú oorun là ń sọ, mo dẹ̀ ń sọ nípa preparation ẹ̀. Ṣé wá rí oúnjẹ ojú oorun, at the same time wọ́n fi máa ń ràn yàn sí oko ìgbèsè tí ò ní bọ̀. Mo ti sọ ní the other time, mo ní kò sóúnjẹ ojú oorun tó jẹ́ kí ìṣòwò èèyàn kan náà fi prepare. Wọ́n wàá sọ fún ẹ, wọ́n lè sọ pé oúnjẹ tó jẹ yìí o, gbogbo owó tó bá ti rí lórí iṣẹ́ ẹ̀ ni kò fi máa san. Ohun tó máa ṣẹlẹ̀ sí ni pé yóò máa ṣiṣẹ́, yóò dẹ̀ máa ṣiṣẹ́, because bá ti ń rówó, kò ní mọ kí náà fowó yẹn ṣe. Á ṣàkáǹtì, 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 gbogbo àkáǹtì tó bá ṣe, kò ní rí nǹkan kan.
Ẹlòmíì àti ẹlòmíì ń disappear.
Ó tún ti lọ level mi.
Another.
Mi tún ní ẹ lọ́jọ́ mi àwa sọ̀rọ̀ débi tìyẹn.
Ọlọ́run ṣàánú.
Mo sọ pé ó deep o. Ó máa ń ṣe mí láàánú láwọn míì tí wọ́n máa ń tanra wọn. Wọ́n ti fi religion kó wa lẹ́yìn ní ọpọlọ.
Lómi ọbẹ̀ jẹ.
Ọpọlọ ni. Now, nígbà mìíràn sà, ṣe rí, mo sọ kinní kan nípa oúnjẹ ojú oorun. Mo ní oúnjẹ ojú oorun wà níbi tí wọ́n bá ti ń prepare. Tó bá jẹ́ wípé eléyìí tán fún nǹkan jẹ tán jẹ tán bẹ̀, ìgbèsè ni ó máa san.
Àmọ́ tó bá jẹ́ lè tán jẹjẹjẹ tádìyẹ fẹsẹ̀ tá dànù, Ọlọ́run kó ní warehouse méje. Ẹ máa gbá àwọn kan gbà kan tó lórí ọmọ akọ tá máa sọ fún yín pé àwọn ní warehouse tó 15. Àwa wòlíì tá à ń ṣe fún ọ ló lè lóye wa tó ti wọ́n yẹn, gbogbo ẹ̀ ní ó tàn náà. Bẹ́ẹ̀ bá tẹ wàá ṣe mí, ibẹ̀ ló ti wá kan wòlíì láti reboot back fún. Ṣùgbọ́n tá àkọ́kọ́ yẹn tí wọ́n tàn yẹn, ẹ kó náà wọ́n lè sáfẹ́jì yẹn, yẹn ó tàn ni. Ṣùgbọ́n èyí ó tètè pípa àwọn bá gáìdì ẹ lọ́tún lọ́sì. Kò dẹ̀ sí warehouse tó bá empty bóòdù ó ṣe ní jẹ gbèsè tí ẹ ti di double barrel ni yóò jẹ gbèsè, warehouse àtúntàn.
Má ṣe o.
Ogun tó máa mú kí ẹ máa bí gídégé nínú ìyà Ọlọ́run ní jẹ́ àárí lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ wo ìyẹn, wo ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wàá rí oúnjẹ ojú oorun tí ẹ rí sà?
Ok sir.
Tí ènìyàn bá wá ń jẹ oúnjẹ ojú oorun, kì í ṣe gbogbo ẹ̀ ní burúkú bẹ́ẹ̀, majority ní burúkú. Àwọn oúnjẹ ojú oorun míì wà sà, tẹ́ ẹ bá jẹ́ lé ní iṣẹ́ yẹn máa dàrú lọ́la. Ó tún yàtọ̀ sáwọn tó tún ń bá obìnrin sùn. Ṣe mo sọ nípa tàwọn tó ń bóbìnrin sùn, tí mo ní tó bá ń bóbìnrin sùn, tó bá fi máa di pé òun jí òun ba lára ẹ.
Bí ẹnìyẹn ń tọ́ àtọ̀ sára.
Àwọn èèyàn pè mí gan lórí ẹ̀. Mo rí èèyàn tó ìpè mí tá àti ìráyè ríra tì náà tán mọ́nítọ̀ mi, wọ́n fẹ́ wá bá mi. Tó bá ti lè ṣẹlẹ̀, ẹ lọ máa pray fún ẹni yẹn tó bá ti bóbìnrin sùn tó ń dà sí lára ẹ, ògo ló dànù yẹn. Kó jó lórin, kó jẹ́ ìràwọ̀ jù bẹ́ẹ̀ lọ, ìràwọ̀ yẹn máa jábọ̀.
Tó bá jóbìnrin náà wọ́n bá sùn nǹkan?
Tó bá ti di pé wọ́n ń da nǹkan sí wọn, á gbogbo ẹ̀ náà ni.
Tó dẹ̀ ń fìlì ẹ̀ pé nǹkan dà sára, ara ń dà.
Nǹkan ti ṣẹlẹ̀ sí dẹ̀. Tó bá jókùnrin ló dà á sí, kó lọ wọ́ọ̀tì ẹ̀yàwó ẹ̀ máa wojú olú àfọmọ́, tàbí kí nǹkan ọkùnrin ẹ̀ tó bá yá kó tètè stop iṣẹ́, tàbí kó tó bá kó tètè bẹ̀rẹ̀ sí weak, tàbí kó má lè bímọ. Sperm count kan ló lò, tàbí kan ní kankan ṣe gúrùpù kan nìyẹn. Àwọn tó bá kàn jẹ́ wọ́n bóbìnrin sùn fírí tọ́sọ̀kalẹ̀ fírí, ẹ lọ wúrọ̀ àwọn yẹn, disappointment náà máa bá pàdé. Gbogbo ohun tó bá ń ṣe, bóyá ní ká wá gba contract mú wá ṣe nǹkan kan lákòókò yẹn, nǹkan yẹn máa ní problem, nǹkan yẹn lè dojú rú ní period yẹn. Ṣe báyìí pẹ̀lẹ́ tó máa gbọ́ pé ẹ ó ń ṣe nǹkan lọ, ẹ wọ́n ní kó wá gbaṣẹ́ wọn fún ìníṣẹ́ mọ́, wọ́n ní kó wá gbowó wọn fún lówó mọ́, wọ́n ní kó wá gba contract wọn fún ní contract, ó fẹ́ lọ gba visa lóyìnbó wọn fún mọ́, ó fẹ́ lọ gba ìwé ìgbélú wọn fún mọ́.
Ṣé bí èèyàn kan bá wá ń gáìdì èrò èèyàn, tó ń gáàdì, tó ń dáàbò bo ọkàn ẹ nípa irú sísá fún àwọn èrò kúrò, ṣé kò lè mú kéèyàn bọ́ nínú ẹ̀? Ẹ̀bẹ̀ nìkan bá wá wà tó ń lálàá ìbálòpọ̀ yìí, tó wá lóun fẹ́ gáàdì heart òun, ó gáàdì èrò ọkàn ẹ̀, kó má máa ronú nípa ìbálòpọ̀, ìbásùn, ṣé yẹn ò lè ràn án lọ́wọ́?
Ẹ gbọ́ mi, Olùṣàlálà yìí sọ̀rọ̀ àmì ìbálòpọ̀, 10% ẹ̀ lolùṣàlálà. Eléyìí tó kù, ọ̀nà mẹ́ta ni olùṣàlálà wà. Ẹlòmíì ní ayàtàbọ̀kọ̀ ọ̀run. Ẹni bá láyàtàbọ̀kọ̀ ọ̀run, kò sí bó ṣe ní ìbálòpọ̀. Nọ́mbà 3 ní àwọn tí wọ́n bá ń díìrì pẹ̀lú. So o gáìdì ọkàn, o gáìdì ọkàn ṣẹ́ni lọ́kọ̀ ọ̀run, aya ọ̀run ṣó ní wà ní o gáìdì ọkàn, o gáìdì ọkàn ẹni tó ń dì pẹ̀lú, ṣó ní ṣé nǹkan yẹn ní ṣe ni solution lèèyàn máa wá.
Kí lọ́nà àbáyọ sí àwọn ìṣòro yìí?
Ok, for example, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa oúnjẹ. Ṣẹ́rí, kò sẹ́ni tó ń jẹ oúnjẹ ojú oorun, ìgbèsè ló jẹ o. Yàtọ̀ sílẹ̀ tó kàn fi ṣe olùṣàlálá tàbí bóyá Ọlọ́run fi ṣe àtọ̀nà fún wọn, bó bá ṣe àtọ̀nà fún ẹ, wàá tún lọ dáná oúnjẹ. Tó bá jẹ́ èso lórí èso, wàhálà kó oúnjẹ. Tó bá dẹ̀ wàá jẹ́ wípé ó kàn ń jẹ oúnjẹ ojú oorun, lọ ṣe àwọn kan ń pè ní pèsè. Ìpèsè dẹ̀ pọ̀ oríṣiríṣi o. You get what I'm saying? Tó ohun tó bá fi mú kó o jẹ oúnjẹ ojú oorun, lọ sí àsè. Àsè lèmi máa ń pè, àwọn kan ń pè ní pèsè. Lọ dáná oúnjẹ.
Ìbá àmọ́ jẹun tó jẹ lójú oorun yẹn gan.
Tí àwọn pé it's just like kékeré poison.
Ààrẹ nìkan tó Ó lóun jẹ kòló lójú oorun.
Ṣé ẹ rí poison kékeré sà, tí wọ́n bá dà sínú omi, ó lè pọ̀ 100 èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwọn ló mọ ohun tán fi sí àwọn lọ́sàn-án tán fẹ́ ṣe? So tó bá ti débi tó fi jẹ oúnjẹ ojú oorun, lọ prepare fún àsè.
Wàá rí i pé tó o bá ti sè é, o ò lè jóúnjẹ ojú oorun mọ́. Ohun tó bá fi mú kó o jẹ́, o fẹ́ fi lówó nìyẹn. Ọ̀nà ẹ fẹ́ fi là nìyẹn. Ó dàgbà táwọn kan bá sọ pé wọ́n fara kójà káwọ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo dẹ̀ kí ó gbẹ ẹ̀yin tẹ́ tọ́ mi sọ́nà o, ẹ̀yin tẹ́ bú ìdí mi. Ah, mo dẹ̀ kí ó gbẹ ẹ̀yin ránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin àgbààgbà tó mọ̀ jù mí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì kí yín gan. Tí n bá fara kójà káwọ̀, màá rówó lọ́jọ́ yẹn.
Ẹ̀yin àfojú kó báyìí.
Ọ̀nà àwa là sí.
Àwọn kan máa ń bẹ̀rù ẹ̀ gan.
Ẹ̀wọ̀n àwọn àgbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n jẹ́ ẹ̀wọ̀n so, ẹ̀wọ̀n àwọn àgbà náà ń pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n àti aláǹtakùn àti òwú tó rán sílẹ̀ òní ní kọ́ mo onílé má kọjá.
Bẹ́ẹ̀ ni, yóò lọ, kò disturb ẹ.
Ah, Ọlọ́run àjá pàdé àwọn tó máa máa tọ́ wa sọ́nà, ká pàdé àwọn wòlíì tán nímọ̀ o. Tán ṣe kí ni tí wọ́n ní ìmọ̀. Mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin o, tí ẹ̀ ń gbé mi, tẹ́ ń kọ́ mi, tẹ́ ṣe ń kọ́ mi, tẹ́ tún máa kọ́ mi sí.
Àwọn kan sì gbà pé ẹ jẹun lójú oorun, ó mumi lójú oorun, ó sáré lójú oorun, ó bọ́nú kòtò lójú oorun, ó fò sókè lójú oorun. Superstition ni ìgbàgbọ́ àwọn kan nù.
Ẹ jẹ́ kí n sọ kinní kan, Ọlọ́run má jàyè bá tí a jẹ́.
Àmín, àmín.
Mo máa ń wo percentage àwọn èèyàn tá a ní nísìnyí. In those days, àwọn ìyá wa kan máa ń wọ 100 and something years. Ìyá ìyá mi wọ 110.
Àìbóyá torí àwọn nǹkan táwọn èèyàn ń jẹ ń gbà yẹn.
Ṣe é láwọn yẹn, ọ̀dọ̀ ìyá ìyá mi ní tó kan tán ń pè lọ́rọ̀ Olúwa, ọ̀rọ̀.
Ọ̀rọ̀ Olúwa.
Ló máa ń pè. Wọ́n á bu ẹ̀rọ dẹ̀ náà ń pè. Á bu epo, wọ́n á bára fi sí epo pupa, wọ́n á ṣàdúrà sí, Wọ́n á ṣe, wọ́n á ní ká fi para.
Fi iyọ̀ sí.
Tá a bá ní ìgbóná, wọ́n á ṣe kinní kan. Ṣe rí, wọ́n mọ̀ ti fi àìmọ̀ kan gba nǹkan lọ́wọ́ wa o. Àwọn ẹ tó lẹ́sìn Kìrìsìtẹ́nì tá a tẹ̀lé, bó bá dé Israel lé ní wọ́n ń ṣiṣẹ́ wòlíì lọ. Wọ́n sì ti fi New Testament gba ìmọ̀ lọ́wọ́ wa. Àbọ̀ ẹ̀kọ́, mo gbá research tó pọ̀, Bible school mẹ́ta ni mo lọ, mo sì tún kẹ́kọ̀ọ́ sí mo ṣe wáyé. Ṣé ẹ rí sà, tó bá dé Israel, tí wọ́n bá níṣòro kékeré, oúnjẹ náà máa fún ọ, náà máa sè. Ẹ wọ àwọn tó a máa ń kó lọ pilgrimage, mo tún kọ́ àwọn kan lọ nínú oṣù yìí. Wọ́n máa di bí on the 11, 12, máa wà ní Israel, máa wà ní Jordan, from Jordan to Israel. Ṣé ẹ rí lọ́hùn, tó bá lọ, wọ́n á fóúnjẹ fún ẹ lórí. Wọ́n gbà pé o gbúdọ̀ jẹ, wọ́n gbọ́dọ̀ gbà pé o gbúdọ̀ tọ́jú àlejò, wọ́n gbà pé o gbúdọ̀ sàsì.
Wọ́n á máa serve ẹ.
Ah! Àṣeyẹn lọ́pọ̀lọpọ̀ ó kà kún. Obìnrin kan mọ̀ mí, ẹnu bíjọ́ mẹ́ta tú yín ló fi mọ̀ mí. N tó fèsì ẹ̀ ó kọjá ti sọ lọ sí àṣẹ. Bá ṣàlàyé bọ́n ṣe máa ṣe, bọ́n ṣe máa ṣe, bọ́n ṣe máa ṣe fún. Ṣe fẹ́ wọ́ tuntun? Kí ló ṣàṣeyẹn fún? Kò ì pọ́sẹ̀ kan, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni mo ló ń ṣe? Ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ lòmíì, ó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní mọ̀. Ó bá ti jójójú ohun tí nǹkan bá ti ń dàrú fún ẹ, èmi wòlíì Ajílóye Àtàmátàsé, mo ní kó lọ sí àsè.
Gbé fáwọn èèyàn.
Àwọn onímọ̀ ṣe o, káwọn èèyàn bẹ́ẹ̀ jẹ́ àsè póríṣiríṣi, ó dẹ̀ ní bọ́n ṣe ń ṣe, ó níbi tí wọ́n ń ṣe sí. Nínú Bíbélì tí a gbé dání, ẹ lọ wò dáadáa nígbà tí Abraham complain, ìwọ Ọlọ́run, ṣé bóun ó ṣe kú láì ní ọmọ rere? Genesis chapter 50, onígbóra ń bẹ̀ lọ wá màálù ọlọ́dún 3, àgbò ọlọ́dún 3, ewúrẹ́ ọlọ́dún 3, orí ìrì àti ẹyẹlé.
Ṣé ò ní dákẹ́ kà fún?
Padà tàbá jókòó tí kíkà àpẹ díẹ̀ lè, ṣùgbọ́n já sáré mẹ́yọ kan.
Ẹja kà, ẹja kà.
Màá tún wá sọ fún ẹ pé ohun tó rí yẹn, ó tún wà nínú Ifá. Ifá wà níbí. Màá kàn fi wọ̀nyí lẹ́nu. Mo sọ fún ọkọ lọ́jọ́ màá ní màá tún fún.
Nínú Báíbù?
Bẹ́ẹ̀ ni mo sọ Mo ń ṣe sùúrù, mi ò ń ṣe onífá o.
Ifá wà nínú Báíbù. Mo mọ̀, mo mọ̀.
Ó ní ibẹ̀gùn gan. Ó lẹ́ẹ̀kan wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Abraham wá ní ojú ìran. Ṣàpé ìran náà ni mo ń sọ fún yín, tá yìí sọ iná ni wípé má bẹ̀rù Abraham, èmi ni asà rere ńlá rẹ gidigidi.
Lẹ́ẹ̀kan yẹn.
Abraham sì pé, Olúwa, kí ni ìwọ ó fi fún mi? Èmi ṣà ń lọ láì lọ́mọ. Ó ní Elieseri ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Abraham sì pé, wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún, sì wò ó, Ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àròlé. 4. Sì wò, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí wọ́n yóò ti inú ara rẹ jáde, òní yóò ṣe àrólé rẹ. Ẹ wá gbọ́ ní verse 5. Ó sì mú jáde sí gbangba, ó wípé, gbójú wo òkè ọ̀run nísinsìnyí kí o sì ka ìràwọ̀ bí o bá lè kà. Ṣáà pé ojú ìran náà ló ti rí o.
Lójú àlá ni.
Ó sì wí pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gbọ́ Olúwa gbọ́, ó sì kà á sí fún un ní òdodo. Ó sì fún un pé èmi ni Olúwa tí ó mú ọ láti jáde láti Úrì tí Kédíà wá láti fi ilẹ̀ yìí fún ọ. Ó sì pé Olúwa Ọlọ́run, nípa báwo ni èmi ó fi mọ̀ pé èmi ó jogún? Ó béèrè pé kí ni nǹkan tí ń ṣe nítumọ̀ ẹ̀? Ọlọ́run, verse 6, verse 10, ó sì wí pé mú ẹgbọrọ màálù ọlọ́dún 3 fún mi wá, àti ewúrẹ́ ọlọ́dún 3, àti àgbò ọlọ́dún 3, àti òríìrí kan, àti ẹyẹlé kan. Màá wá fi nǹkan kan wẹ̀ ń bì.
Ó pọ̀ díẹ̀ o.
Mo sọ fún yín pé ó dìpù.
Màálù ọlọ́dún 3.
Àgbò ọlọ́dún 3.
Àgbò ọlọ́dún 3.
Ewúrẹ́ ọlọ́dún 3.
Ọlọ́dún 3, òrìrì.
Àti Ẹyẹ.
ẹyẹ ní òrìrì ń àbí?
Ó ní ó sì ń gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀, ó sì là wọ́n ní agbede méjì. Ẹ wò, ẹ̀là ìkíní, ẹ̀ máa gbọ́, ó sì là ní agbede méjì.
Ó la màálù sí méjì.
Ó sì fi ẹ̀là ìkíní kọ jù sí èkejì, bí kò sí àwọn ẹyẹ ní kò là. Ó la màálù sí méjì, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, wọ́n kọjú síra. Ó la ewúrẹ́ ní méjì, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, Ó ti di mẹ́rin.
ó kọjú síra. Àwọn ẹyẹ nìkan ní kò là.
Ó la àgbò, ó gbé kan báyìí, ó gbé kan báyìí, ó wá mẹ́yẹ kan bẹ́ẹ̀, ó wá ẹ̀mí báyìí. 1 2 3 4 ní right, 1 2 3 4 ní left. Àwọn tán jẹ́ oníbílẹ̀ sọ pé èjì ògbé nìyẹn. Kà ń bí báyìí, ṣé ò sí ń bẹ̀?
Bíbélì ṣe sọ nìyẹn.
Ṣe rí, ó dìpọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ló fi kọjú síra wọn.
Mo dẹ̀ kí ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ tẹ́ fi yé mi.
Ó ní bí kò ṣe àwọn ẹyẹ nìkan ní kò là.
So wá fi wọn kọjú síra. Now, mo wá fẹ́ mú nǹkan kan jáde o.
Ok sir.
Ó ní ó sì gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀, ó sì lágbẹ́lú. Nígbà tó dé verse 11, nígbà tí àwọn ẹyẹ sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí, Abraham lé wọn kúrò. Abraham ń retí Ọlọ́run pé kó wá jẹbọ. Igúnnugún ló wà náà àtàwọn àkàlà, àwọn lẹ́yẹ tí ò lè tó jẹ́.
Bẹ́ẹ̀ni. Yorùbá gan máa ń sọ igúnnugún lẹyẹ àjòkú yó.
So igúnnugún, àwọn kan tó máa sọ pé Olúwa rán mi létí, igúnnugún ní jẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní jẹbọ ìsálú ọ̀run.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Àwọn ẹyẹ yẹn wà, wọ́n wá jẹ, ó wá ń lé wọn. Ọjọ́ yẹn ni ẹbọ oríta ni a ti ṣe mọ́. Kí ẹ lọ gbẹ́bọ sóríta, ẹ lọ pa ní tútù, ẹ gbé sóríta, we don't do it. Ẹbọ tó kù lẹbọ ẹnu. Tó bá kà síwájú. Ó ní ó sì ṣe nígbà tí òòrùn wọ̀ lọ, òòrùn ìjìká kún Ábúráhámù, sì kíyèsí ẹ̀rù bà, òkùnkùn biribiri ń sì bò ó. Ṣẹ́ẹ́ báyìí, òòrùn ìjìká kún, òkùnkùn biribiri tún bò ó, ó tún ti padà sójú àlá.
Nígbà tó òòrùn wọ̀.
Ẹ nígbà tó ti lé wọn lé wọn, àwọn ayẹyẹ padà jẹ́ ẹ̀. Nígbà tó ti ṣe tán, tó ti sákásáká, ó rẹ̀, ó ṣubú, ó sùn pa síbẹ̀.
Lọ.
Òòrùn èjìká, òòrùn tó dìpù ni. Ó ní ó sì fún Abraham pé mọ̀ nítòótọ́ pé irú ọmọ rẹ̀ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn. Wọ́n ó sì sìn wọ́n, wọ́n ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún.
400 years.
400 years. Àti orílẹ̀-èdè náà pẹ̀lú ni wọ́n ó máa sìn, èmi ó wá padà sí tí wọ́n ó máa sìn, èmi ó padà ṣe ìdájọ́ wọn. Ojú oorun náà ti sọ fún níbi tó ti ń lé wọn gbà tó fi máa jẹ́ àwọn ẹyẹ ti jẹ tán. Ó dẹ̀ nídìí tí ẹyẹ fi
Àwọn ọmọ ẹ̀ sì máa padà wá ṣẹrú.
Torí wípé kò jẹ́ kí àwọn tó yẹ kó jẹ bọ̀ yẹn Bẹ́ẹ̀ni.
fún 400 years.
Kí ló sì fà á? Àwọn ẹyẹ yóò ẹyí fúnra lára yẹn. Tí ẹ bá jẹun fún ọ̀sẹ̀ kan, tíyàwó yín bá ní kẹ́ wá súnmọ́ òun bí ọkọ àtàṣe ẹ̀ lè súnmọ́ sẹ́ẹ̀ni dákú. Àwọn ẹyẹ yẹn ilẹ̀ desert ni wọ́n wà, wọ́n rí nǹkan jẹ, ebi ń pa wọ́n, àwọn náà ò lè produce.
Aṣálẹ̀.
Aṣálẹ̀ ni wọ́n wà. Ọlọ́run dẹ̀ sọ fún ọ pé má wọrí, ẹ bímọ. So ìwọ Abraham, ṣe bó fẹ́ bímọ, ẹ kò sí wàhálà, màá ṣètò báyìí. Láì kíní fi kejì, màá gbé ẹ̀yin méjèèjì, ìwọ ó fún wọn lóúnjẹ jẹ, torí mo sọ pé wọn ò bímọ. Nígbà bá ti fún ọ, táwọn bá ti bímọ, ìwọ náà ó bí tiẹ̀. Méjèèjì nìyẹn, èjì ògbè jàǹkó làwọn fojú kara ṣókìlẹ̀ à ń bẹ̀yẹn díẹ̀.
Ìgbà dí bá di méjì ńlá tó dọlọ́mọ, èrè epo, èrò ọ̀fà, kí n mọ̀ sọ jù torí orí ètò tá a wà.
Ẹ̀yin mọ̀ yẹn.
Èmi kà ní.
Eléyìí tèmi mọ̀ ni mò ń sọ.
A kà nù ìwé Aláwìyé.
Mo sọ kinní kan fún yín pé bí o bá fẹ́ bá Boko Haram jà, wàá study Boko Haram.
Bẹ́ẹ̀ni.
So mo study gbogbo ẹ̀, mo ṣe religious study, mo wádìí púpọ̀ kí n tó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, torí mi ì fẹ́ káwọn èèyàn mi jìyà mọ́. Woman kan bá mi sọ̀rọ̀, ó ní òun ti ná bastard owó, ó lóun gba wòlíì kankan gbọ́ mọ́.
Ó mà ṣe o.
Ó ní kò sówó tóun ò ti ná tán. Thank God, ọ̀sẹ̀ mélòó la mọ́ra ẹ̀ tínú ẹ̀ ti ń dùn. When you don't do the right thing, then you won't get the right answer. Máa sọ fọ́pọ̀lọpọ̀, ṣé bọ́n ṣe ń ṣe kó rí bọ́n ṣe rí. Nígbà tó di pé wàhálà yẹn wá ṣẹlẹ̀ tí ò lérè, tẹ́ bá lọ sí, tó bá lọ sí 18, fúnra lára rẹ̀ ló dúró. Ẹ máa wò ó, àsè ṣe ń sọ àṣírí àsè fún yín.
Yeah, okay.
Àsè ní settlement, wọ́n fi máa ń settle ni. Tí ogun ìdílé bá dìde sí ẹ, tó bá pọ̀ jù, tó bá le, tá bá ń ṣètò fún ẹ, kò ní ṣiṣẹ́. Opponent yẹ tó bọ́wọ́ ẹ bá ju tiẹ̀ lọ, àná ẹ̀ bolẹ̀, kò ní ṣiṣẹ́. Àsè wọ́n fi ń ṣe, wọ́n fi ń settle ni, wọ́n dẹ̀ fi ń parí ìjà, wọ́n dẹ̀ fi ń wọ́ọ̀nù èèyàn pé wá ń bí lẹ́yìn eléyìí. Àsè ṣíṣe dàbí ìgbà tó jẹ́ wípé abẹ̀sẹ̀ kù bí òjò kan àti ọmọ kékeré kan tó kàn ya tọ́ọ̀gì ládùúgbò, kọ́mọ kékeré kan wá lọ yájú síbi irú Mike Organ tàbí Mike Tyson.
Tyson.
Ẹ ò bí ó ṣe máa lù ú, tí ó máa kan lápá, tí ó máa gbá lórí mọ́lẹ̀. Àṣewá dàbí àgbàlagbà àdúgbò kan tàbí ẹni iyì kan tí wàá sọ pé ẹ mọ̀ jà, ẹ ṣe sùúrù.
Ọmọ nà ọmọ ẹ àbúrò ẹ náà ni.
Mọ̀ nà mọ́. Táwa ṣètò ẹ̀. Ṣé gbogbo ètò àdúrà lọ lọ ṣe léyìí, ẹ a máa mú ọṣẹ dúdú mọ́ṣẹ pupa, a máa ṣe kinní kan. Ó dàgbà tí Mike Tyson náà yàn lọ́wọ́ tó wá ń bọ́ bẹ̀ pé ó yá, ó yá, ó yá, ṣé apá ló kán? Ẹ mú kan wá, ẹ sáré fi máa bá apá ẹ ní ìná oṣù wọn nínà. Ó tún ti gbẹ́sẹ̀ fún lójú, ojú ti wú. Ó tún ní ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá, omi tútù ẹ̀ wá gbélé lójú. Ṣé ó ti stop nínà?
Àfi kí wọ́n pẹ̀tù sí.
Ẹ kọ́kọ́ settle ẹ̀, á stop nínà yẹn náà.
Ìyẹn ni first aid wà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀ là á bẹ̀rẹ̀ sí treat ẹni yẹn. Máa sọ fọ́pọ̀lọpọ̀, tẹ́ ẹ bá wò, ẹ wá wò nǹkan kan bí. Lẹ́yìn ìgbà tí case yẹn ṣẹlẹ̀, ó ní Olúwa sì fara wọn ní igbó Mámúrè, òun sì jókòó ní àgọ́ kan ní ìmòoru ọjọ́. Ó ní ó sì gbé ojú sókè, sì wò, kíyèsí, ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀nà ọ̀dọ̀ rẹ̀. Fúnra ẹ̀ ló lọ sáré bá wọn pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ wá jókòó." Ó ní jẹ́ kí èmi kí ó mú omi díẹ̀ wá nísinsìnyí, kí ẹ̀yin kí ó wọ ẹsẹ̀ yín, kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èmi ó sì mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin kí ó sì fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí kí ẹ̀yin máa kọjá lọ. Ǹjẹ́ nítorí náà ni ẹ̀yin ó ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá? Wọ́n sì wí pé, ṣe bẹ́ẹ̀. Abraham sì yára tọ̀ Sára nínú àgọ́, ó sì wí pé, yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta, kí o sì pò ó, kí o sì dín àkàrà. Abraham sì súré lọ sínú igbó, ó sì mú ẹgbọrọ màálùú kan. Ẹgbọrọ màálùú tó tóbi ló ń jẹ́ bẹ́ẹ̀, tí ọ̀rá tó dúró dáadáa kan, tí ó rọ̀, tí ó dára. Ó sì fún ọmọkùnrin kan, ó sì yára láti sè é. Ó sì mú òrí àmà àti wàrà àti ẹgbọrọ màálùú tí ó sì gbé kalẹ̀ níwájú wọn. Òun sì dúró tì wọ́n ní abẹ́ igi, wọ́n sì jẹ. Èèyàn mẹ́ta jẹ tán. Ìgbẹ́jẹ́ tán náà bẹ̀rẹ̀ sí ta yín. Abraham, ìyàwó rẹ̀ ńkọ́? Ó ló wà lẹ́yìn àgọ́, sọ fún pé next year á bímọ. Ohun tó ń dààmú yẹn àti yanjú ẹ̀ lẹ́nìí. Ìwọ ni kó wá lọ múra bíi baálé, kó múra sí ìyá dáadáa, ìyá arúgbó sì padà bímọ. Ṣé mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní à àwọn làwọn ti mọye táwọn ti ná, tí wòlíì kan ló máa ṣe léyìí, tí àáfàá kan ló máa ṣe léyìí, tí babaláwo kan ló máa ṣe léyìí. Simple, lọ sí àsè. Àsèpórí ó pọ̀ o, èmi ò lè máa analyse àsè bí o, torí àsìkò mo wá sọ bí. Tó bá ti ń lálàá burúkú, lọ yanjú ẹ̀ simply, kó wá clear àwọn tó wà lára ẹ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan kó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ní mọ̀. Ṣe rí ẹ, wọ́n ti fi òdì Bíbélì kọ́ wa. Ẹlòmíì á ti wá gba ẹ̀sìn, wọ́n ti kóríṣiríṣi sí ọpọlọ ẹ̀. Á ní Jesus name minus Satan plus Jesus.
Ẹni táyé ń gbá nígbàkúgbà tí ìbá sórí burúkú kò ti Nàìjíríà lọ sí Amẹ́ríkà kó lọ máa tọrọ oúnjẹ jẹ mbẹ.
Kò dáa tó, kò dáa rárá.
Ẹnìkan bá mi sọ the other time, ó ti wà ní Amẹ́ríkà for 13 years, kò níwèé gbèlú. Mo ní ṣé mo ní ẹ̀yin náà ẹ̀ máa wúra yín sà. Ẹ ẹ mo òun ti tẹ́ àwọn ṣẹ́ wòlíì ńgbà kan, ṣùgbọ́n kò wọ́ọ̀kì fóun sà. Alàgbàtúndé, Alàgbàtúndé, sórí ìka márààrún yìí, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe.
Bó tiẹ̀ kò dọ́gba.
Kò dọ́gba o.
Lẹ́ǹtì wọn yàtọ̀ síra.
Sórí O ò ní fẹ́ ro tí kò kí eléègbé tí.
Ẹ, kò lè wọnú ihò tí yẹn.
Ilé ìlú ó lò.
Ẹ̀yìn yẹn sì lè wọlé, ó sì wọlé.
Wọ́n ní òun nàka sí yàn, ó sì báyìí. O kò lè ṣe ilé ìlú ó lò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní o má dá o wá fìkà mẹ́ta mu, ètẹ́lẹ̀ ò bá síbẹ̀ o má dá mú.
Ìka lábẹ́.
Sọ̀rọ̀ mi yé ọba yẹn.
Ó clear sir, ó clear.
Ó ṣe rí àsè sísè, ó póríṣiríṣi. Àwọn tó dẹ̀ máa ṣe fún àti bọ́n ṣe máa ṣe, ó póríṣiríṣi o. Ṣe rí, ó máa ń yà mí lẹ́nu nígbà mìíràn tí ẹlòmíì bá kàn ń ṣe eléyìí. Ẹ jẹ́ n fi nǹkan kan wọ̀nyí níbi sà.
Ok sir.
Nípa ọ̀rọ̀ à ń ṣe àṣe àṣe àṣe, jẹ́ n fi àṣírí kékeré kan wọ̀n wá níbí báyìí.
Ok sir.
Ìwé Onídàájọ́ ni mo fẹ́ sáré lọ. Ní ayé ìgbà yẹn.
Book of Ecclesiastes àbí nǹkan kan náà ń pè ní English.
Lóní Onídàájọ́, Judges.
Ok, Judges, Onídàájọ́. Onídàájọ́.
Ẹ wo nǹkan kan níbi orí ẹ̀kẹfà. Ọ̀rọ̀ Gídíónì la fẹ́ sọ níbẹ̀ o. Orí ẹ̀kẹfà ṣàtọ̀ Gídíónì yẹn, òun ló kéré jù ní family òun. Òun ló kéré jù. Family bàbá ẹ̀ ló tún kéré jù nínú ẹ̀yà tó kéré jù ti Benjamin. Àwọn náà, gbogbo nǹkan tí àwọn ní last last last. Ọlọ́wà sọ pé òun lòún fẹ́ lò láti gbà wọ́n lọ́wọ́ Mídíánì. So áńgẹ́lì kan wá wá. Áńgẹ́lì yẹn ló wá ń sọ fún mi pé ìwọ, ìwọ o Ni Ọlọ́run fẹ́ràn o, Gídíónì.
Lójú oorun.
Nígbà tó dé verse 15, ó ní ó sì fún un pé, yé Olúwa mi, ọ̀nà wo ni èmi ò fi gba Ísírẹ́lì là? Kíyèsí, tálíkà ní ìdílé mi ní Mánásè, èmi ni ó sì jẹ́ ẹnì kẹrin nílé bàbá mi. Mánásè yẹn, àwọn ọmọ kò kí n ṣe bẹ́ẹ̀ yẹn méjì, àwọn ọmọ Jacob, I mean, àwọn ọmọ Joseph méjì tán hard mọ́ ọmọkùnrin 10 àti Jacob, Mánásè. Olúwa sì wí fún un pé, nítòótọ́ èmi ó wà pẹ̀lú rẹ, ìwọ ó sì kọlu àwọn Mídíánì bí ọkùnrin kan. Òun sì fún pé, bí ó bá ṣe pé mo rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, ǹjẹ́ fi àmì kan hàn mí pé ìwọ bá mi sọ̀rọ̀. Ó wá ní, má ṣe kúrò ní iyì, èmi bẹ̀ ọ́, títí èmi ò fi tọ̀ wá, tí èmi ó sì mú ọrẹ fún ọ wá, àti tí èmi ó gbé kalẹ̀ níwájú rẹ. Àsì ní o. Òun sì wí pé, èmi ò dúró tí ìwọ ó fi padà dé. Gídíónì sì wọnú ilé lọ, ó sì pèsè ọmọ ewúrẹ́ kan àti àkàrà aláìwú ìyẹ̀fun òṣùwọ̀n éfà kan. Sọ pé ilé tálíkà ló ti wá, ó tún lọ mọ ewúrẹ́ kékeré kan tó kù tán ní ogun jà wọn tó ń kó gbó nǹkan wọn lọ o. Nígbà tó wá sọ, ó ní ẹran náà ni ó fi sínú agbọ̀n ń bọ̀, ẹran náà ló fi sínú agbọ̀n, omi rẹ̀ ni ó sì fi sínú ìkòkò, ó sì gbé jáde tọ̀ wá lábẹ́ igi ókù, ó sì gbé e síwájú rẹ̀. Ó ti pẹ̀rùn, ó ti ṣe gbogbo everything. Áńgẹ́lì sì fún un pé, mú ẹran náà àti àkàrà aláìwú náà, kí o sì fi wọ́n lé orí òkúta yìí, kí o sì dẹ omi ẹran náà sílẹ̀. Òun sì ṣe bẹ́ẹ̀. Nígbà náà ni áńgẹ́lì náà na ọ̀pá tí ó wà ní ọwọ́ rẹ̀, ó sì fi orí rẹ̀ kan ẹran náà àti àkàrà aláìwú, iná sì là láti inú òkúta jáde, ó sì jó ẹran náà àti àkàrà aláìwú. Áńgẹ́lì Olúwa náà sì lọ kúrò bẹ́ẹ̀.
Eléyìí ojú ayé leléyìí.
Ojú ayé ló ti ṣe, ìpèsè ló ṣe. Ó lọ pa ewúrẹ́, ó ṣe ẹran, ó ṣe gbogbo everything.
Abrahamu òun lówó lọ́wọ́, ó lo màálù, ó lo Eléyìí lo ọmọ ewúrẹ́.
gbogbo àwọn nǹkan. Wọ́n ní láárí tó bá lọ Àtàkàrà aláìwú tó ní unleavened bread.
àti àkàrà.
Ó gbé kalẹ̀ yẹn wá ní kó gbé lérí òkúta.
Iná wá jó fúnra ẹ̀.
Ó wá jó. Kí ni ìtumọ̀ ẹ̀? Níbi tí mo ti ń gbá research, bàbá kan sọ pé òkúta tán gbé lé. Àwọn ẹ mọ̀ pé Sátánì gan ó kò tí Bíbélì fún Jésù ṣá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó sọ.
Bàbá yẹn ní kí n lọ wo ibì kan, olórí òkúta tán gbélé ní èṣù. Ó ní Ṣàngó ló sán àràpá. Ìgbà yẹn lógun jà, lógun tán.
Bẹ́ẹ̀ Bíbélì jẹ́ ká mọ̀ pé Michael ló ń lò onídàá iná. Ṣé ẹ tí ẹ mọ̀ pé àwọn kìíní wọnú ara wọn bákan bákan?
Ẹ mọ̀ pé ìgbà ayé àwọn ọmọ Ísírẹ́lì lélẹ̀, ìgbà láíláí tí Jésù ò tí ì dé.
Ìgbà láíláí Ẹ gẹ́ tọrọ mi. Ṣe rí ibi tí mò ń lọ rí sà? Ṣe rí, mo ní ká pèsè jíjẹ, ṣe pé àwọn òun gbẹ̀bọ̀ sórí ìta mọ́, kò sì ti ń jẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n ká máa dáná, ká máa jẹ títí dìsìn náà ń ṣe lọ ní Israel.
Wọ́n ń ṣe náà nílẹ̀ Yorùbá.
Ká dáná pé àwọn èèyàn jẹun ẹ o, ó kọ́ mọ́. Àwọn Yorùbá ń pè ní sàrà. Ṣàbí sí sàrà yẹn?
Sàárà yẹn gan wọ́n ya lónìí.
Wọ́n yà lónìí.
Èsè ni Yorùbá ń pè.
Wọ́n ṣe pèsè.
Èsè, ìpèsè.
So èmi máa ń pè ní pé kán ṣe àsè.
Ìpèsè ó lè wá jẹ́ fẹ́ẹ̀yàn tàbí fẹ́ranko.
Ẹ gbádùn mi o. Ṣe rí all these things, ẹ jẹ́ kí n fi example kan nìyẹn. Tẹ́ bá lọ wo Genesis 19, nígbà tó ń fẹ́ pa Sódómù àti Gòmórà, ẹ rí wípé tí a bá ní ìtanra wa, nǹkan kan ṣẹlẹ̀ níbi àárín yẹn. Ṣe rí, ẹ̀rín máa ń pa mí tán bàbá dé ibì kan. Ah, wọ́n fẹ́ pa Sódómù àti Gòmórà, àwọn áńgẹ́lì kan lọ. Kí ló ṣe tí Lọ́ọ̀tì ò kú? Torí ohun tán ti fi kọ́ wọn. Àwọn náà nímọ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n nímọ̀ láka 19 òní. Àwọn áńgẹ́lì méjì sì wá sí Sódómù ní àṣálẹ́. Lọ́ọ̀tì sì jókòó ní ẹnubodè Sódómù. Bí Lọ́ọ̀tì sì rí wọn, ó dìde láti pàdé wọn. Ó sì dojú bolẹ̀, ó sì wí pé, kíyèsí nísinsìnyí, ẹ̀yin olúwa mi, èmi bẹ̀ yín, ẹ ya ilé ọmọ ọ̀dọ̀ yín, kẹ́yìn kí ó sì wọ̀, kí ẹ sì wẹ ẹsẹ̀ yín, kẹ́yìn sì kókó dìde ní kùtùkùtù, kí ẹ sì máa bá tiyín lọ. Wọ́n sì pé, rárá o, ṣùgbọ́n àwa ó jókòó ní ìgboro ní òru ni. Ó sì rọ̀ wọ́n gidigidi, wọ́n sì yàtọ̀, wọ́n sì wọnú ilé rẹ̀, ó sì ṣe àsè fún wọn, ó sì dín àkàrà aláìwú fún wọn, wọ́n sì jẹ ẹ́.
Ó make sure pé wọ́n jẹun, Wọ́n ti nǹkan bẹnu.
Áńgẹ́lì tó wọ́n jẹun. Áńgẹ́lì yẹn wá bọ́ bẹ́ẹ̀, ó yá, sórí wa àtìyàwó ẹ̀, ẹ kú òun.
Àlàyé wa, àṣírí ni mo bó fún ẹ o, jápa.
Ṣẹ́rí, mo máa ń wo kinní kan, ṣẹ́rí, wọ́n ní Old Testament, Old Testament. Ṣẹ́rí, gbogbo wòlíì Old Testament náà wà rooted to do. Even in New Testament, ibi tí wọ́n ti sọ̀rọ̀ wòlíì. Nígbà èèyàn fẹ́ sọ àsọtẹ́lẹ̀ pé bí wọ́n ṣe de Paul ni, ó má múre Paul, ó fi de rẹ̀ mọ́lẹ̀. Everything about prophet is practical. Kì í ṣe theory. I'm not a pastor. Mi ń ṣe pastor. Ṣùgbọ́n fẹ́ máa sọ fẹ́ pé pastor mi, mò ń parọ́ fún ẹ. So mo lè ṣiṣi, mo lè gbàdúrà. Tó bá débi ìwàásù, ìwàásù kọ́ là ń sọ yìí, àlàyé là ń ṣe fúnra wa yìí. Tá bá débi àdúrà, tó bá pàdé mi bí àdúrà, àmọ́ tán pè ládùúrà. Bẹ́ẹ̀ ṣẹ́ rí, ó ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ṣe kí ni wọn ní mo, nítorí tí wọ́n kọ ìmọ̀ sílẹ̀, èmi ó kọ ẹ sílẹ̀ tí wọ́n fi ní jẹ́ èèyàn mímọ́. Ṣe rí, à ń bọ́ sí level pé ká jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń dà wọ́n láàmú. Ẹlòmíà lóun ló ń mọ iye tó ń fi ṣọṣẹ yìí, kò ṣiṣẹ́. Òun ló mọ iye tó ń fi ṣòróró yìí, kò ṣiṣẹ́. Òun ló mọ iye tó ń donate ní chọ́ọ̀chì, nǹkan bẹ̀rẹ̀ sí burú sí fóun. Èèyàn mélòó ló ti jẹ́ ó jẹun? Àgàgà ló àkókò tá a wà yìí
tí nǹkan wọn burúkú yìí.
Tẹ́bí ń pa àwọn èèyàn. Tí èèyàn 50 bá jẹun sí Ọlọ́run lénìí, àdúrà 50 èèyàn àkọ́kọ́ mọ́ ẹ.
Wọ́n fẹnu ṣé o, wọ́n ò fẹnu ṣé o, Ọkàn wọn ó ṣàdúrà.
Ọkàn ńkọ́? Number two, ṣé o mọ̀ pé kì í ṣe pé ọkàn ó ṣàdúrà fún ẹnìkan, ọkàn wọn ó yìn lọ́hùn. Ah, Ọlọ́run ṣe o, mo jẹ́ pìtìpìtì oúnjẹ ń bẹ̀. Má gbàgbé mo sọ pé Ọlọ́run ṣe.
Ṣeun.
Ẹgẹ́ tún tí mo sọ báyìí.
Ah, dáadáa.
Ọlọ́run ó mọ̀ ṣe o. Ọ̀rọ̀ lérí pé à jẹun àjẹun léni, ìyún kọ́kọ́ yọjú, ó kú ò níbẹ̀.
Nípasẹ̀ tiẹ̀, ó jẹ́ kí wọ́n lẹ́nu ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run.
sí ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wọn wípé ṣé rí oúnjẹ gan fúnra ẹ̀, pàkúté tún ni.
Pàkúté ló ń jẹ lọ́nà wo?
Sórí tí o bá fẹ́ gba ògo rẹ̀, tó bá ní ẹ lára, wàá fún oúnjẹ tó pàkúté. Oúnjẹ ni Jacob fi tọ́ pàkúté. Sàn pé inú ẹ̀ ò dùn sí pé ìsọ̀ jẹ̀gbọ́n ó short serve ni.
Ó rí i pé ebi ń pa.
Ebi ń pa, máa fẹ́ lóúnjẹ bẹ́ẹ̀ fún mi lọ́jọ́ ìbí ẹ̀.
Kẹ́ mọ̀ pé ohun tẹ́ ẹ̀ka kún oúnjẹ, oúnjẹ jẹ́ solution ńlá. Tó sórí oúnjẹ yẹn náà fi tọ́pàkùté fẹ́ tó jẹ lójú oorun. So tó bá bọ́m̀bẹ̀ náà, oúnjẹ náà ló fi bọ́m̀bẹ̀.
Abájọ tí Sátánì fi pé kí Jésù ó
kó sọ òkúta di àkàrà.
Kó sọ nǹkan ẹnu kó lè jẹun.
Ìwé Mátíù orí kẹrin. Jésù yà sọ pé èèyàn kò sí nípa àpárá nìkan yóò ti ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. Ẹni pé ńgbà tí Ísírẹ́lì tó ń lọlẹ̀ lérí nínú ìwé Deuteronomy àti chapter 2 kọ́ni, ó ní tá a bá ti dókè sẹ́rì, àwọn ọmọ Ísọ̀ ló níbẹ̀, ẹ mọ́ gbóúnjẹ ọ̀fẹ́ jẹ o, ẹ mọ́ mọ́ omi ọ̀fẹ́ o, owó yín ni kẹ́ ẹ fi ra oúnjẹ jẹ, kẹ́ bí bẹ́ẹ̀ kọ́ ẹ tún ti bọ́ sí pàkúté mi.
Wòlíì kan náà wà tán ní kò gbọdọ̀ jẹun níbi tó lọ.
Tó lọ jẹun.
Wòlíì àgbà kan wá wọ́n ní wòlíì lòun, wọ́n pé ẹ̀wẹ́ Wòlíì dẹ̀ sí ní ọ̀mí o, jẹun fọ́lù ẹ̀ ló bá jẹun.
àgbà. Pàkúté ni. Ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ òkà oúnjẹ èkún.
Ìgbà Jésù ó tún kú náà, wọ́n ní ó fún wọn lóúnjẹ, ó tún fún wọn ní Oúnjẹ alẹ́ Olúwa.
Oúnjẹ alẹ́ Olúwa. Oníkẹ́ tó máa ṣe nírántí
Ó fún wọn lákàrà àtọtí àtọtí wáìnì.
Ibi tí ẹ̀rù ti bà mí jù ní nígbà tá a dé inú ìwé Ìṣe Àpọ́stù, ìjà àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀, orí oúnjẹ ni o. Wọ́n ní àwọn kan ò jẹun, àwọn kan ló ń jẹun, kíníkan kíníkan. Bàbá ló dà, ẹ jẹ́ káwọn yan alàgbà kan kó jẹ́ wípé òun ni ó mọ̀ ṣètò jíjẹ fún yín, káwa lè máa pín ọ̀rọ̀ Ọlọ́run. Ẹgẹ́ tó tí mò ń sọ kò tán síbẹ̀ o. Tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀, wọ́n máa ń lọ láti ilé délé, tí wọ́n á dẹ̀ lọ, they said they break bread, wọ́n máa lọ láti ilé délé, wọ́n á dẹ̀ máa pín oúnjẹ, wọ́n á máa jẹ, kò dẹ̀ sẹ́ni tó ṣaláìní. Jésù Kristi gan, ó mú àkàrà àti ẹja wẹ́wẹ́ ńgbò fi bọ́ àwọn èèyàn tán.
Bẹ́ẹ̀ni. Ọkàn wọn balẹ̀.
Fọ́ọ̀sì tán kọ́ máa sọ fún ọ ní pé ẹ jẹ́ ká fi lé ìjọba.
Bẹ́ẹ̀ni. Pé owó ọtí ọba.
Ọba straight, ẹ jẹ́ ká fi lé ìjọba.
Tá a jẹ ọba wọn èkú o.
Wọ́n fẹ́ lomi sí náà, ṣé bàbá kan ló wà bẹ́ẹ̀ tí ebi ń pa àwọn èèyàn? So what am I trying to say? Ó ní wípé kò sí tó bá bọ́ nínú ogun rẹ, lọ sí àsè. Mo fún ọ níyìn o.
Kéèyàn kọ́ béèyàn ti ṣe àsè láti múnú àwọn èèyàn kan dùn.
Bó ti jẹ́ Láti múnú àwọn èèyàn dùn gan-an. Wàá rí wípé tí wọ́n bá ti ń jẹ, tí wọ́n bá mu, ṣẹ́gbà táwa kéré, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. When I came to Ibadan, issues kan come up tó ní agbára. Mo bá dáná oúnjẹ sí ibi tí mo dé sí, àwọn boys àdúgbò wa máa ń jẹun títí dìsìn. Ìyàwó mi ọmọ kan dáńjẹ èèyàn kan, gbogbo ẹ̀ ń bá wà láyìíká church náà wọ́n máa jẹun. Nígbà tó bẹ̀rẹ̀ sí jẹ, àwọn kan kó wá ti wà lọ́rùn síbẹ̀. Ká tó wí ká tó fò, olóye àwọn ọ̀dọ́ àti lẹ́ni tó ń lùlù àti lẹ́ni tó ń kọrin, jíjẹ ni oúnjẹ náà lájọ ń jẹ o, kì í ṣe pé mo fi ṣe sàrà. So irú èmi, kó o má jẹun lọ́dọ̀ mi, kàkà kí o má jẹun, èmi ní mi ya ní jẹun. Ibi tó ṣe ní ìlú le tó yìí, kì í ṣe pé ká fẹ́ ṣe ráìsì ká wá lọ wá ṣe abọ́ ráìsì kan. Bẹ́ẹ̀ bá gbàpò ráìsì tì mí lọ́rùn, ẹ bá padà wá lọ́yìn kí ní parí ọ̀sẹ̀ àbí kí ní ó ti tán. Àwọn èèyàn gbọ́dọ̀ jẹun kán lè fi ògo fún Ọlọ́run, kán lè ṣe kí ni?
Lè fògo fọlọ́.
Kán lè fògo fọlọ́run. So pé o tiẹ̀ kọ́kọ́ ń fún àwọn èèyàn lóúnjẹ gan-an, wọn ò kọ́kọ́ máa fògo fọlọ́run. Àwọn èèyàn wá gbé oúnjẹ lọ sínú ọjà lọ́jọ́ kan, wọ́n lọ wá fún àwọn èèyàn. Wọ́n ní wọ́n tiẹ̀ kọ́kọ́, wọ́n lẹ́nìkan nípò òun ló ń ṣènáwó bẹ̀tẹ̀, àwọn èèyàn wa ló gbé lọ káwọn èèyàn lọ jẹun. Ìkan ní ohun tẹ̀ fẹ́ mẹ́ni tó ń ṣènáwó kán tẹ ọkọ́ bá ń mú agúnyán síbẹ̀ náà o, àti ráìsì àgbẹ̀ kán bá ń mú yán báyìí tóun ti jẹ iyán gbẹ̀yìn, ó ti lé lọ́dún kan. Wọ́n bá mú méjì fún ní ẹ̀jọ̀, ẹ bá mú extra méjì sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù ẹ̀ ló tẹ̀ síbẹ̀ ló ti jẹ́. Bó ṣe wá, ó lóun tiẹ̀ fẹ́ mọ ibi tó ti wà. Wọn náà nìkan ṣe ìnáwó, ẹnìkan ní sọ mọ̀ ìnáwó tán ṣe ní gbogbo ìnáwó wọ́n ṣe kádùá ìnáwó ti mérè bá wọn. That statement alone, ó ti solve problem. Ohun tẹ́ni dẹ̀dánú oúnjẹ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. So àwọn ò mọ, àwọn èèyàn kan ń pariwo. Ṣe rí pé platform yìí, a fi ń kọ́ ara wa ní ìmọ̀ ni.
Ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, a fi ń ṣíra wa níyè.
Ẹlòmíì ti ṣoògùn, orí ẹ̀ ti dàrú. Stop.
Ẹ̀ kó kọ́kọ́ lọ máa fáwọn èèyàn ní jẹjẹ, kó jẹ́ máa ṣúre fún ẹ. Kò sóye tí wòlíì ẹlòmíì máa ṣe ọṣẹ kan fún ẹ. Tó bá wẹ̀, tó bá dọjọ́ kẹta, wàá mọ̀ pé wòlíì wà. Ó ti wẹ̀ sí oṣù 3, kàkà kó dà sí, ó ń burú sí i.
Èmi yóò tiẹ̀ kọ́ fún sign bí gbà pé àdúrà ti gbà, tí ọkọ̀ rí sign tí inú ẹ̀ ó dùn.
Ó tẹ̀ tíra tó bá ní sáì, wọ́n wá padà bàjẹ́ fún
Nígbà bá di ọjọ́ mélòó kan wáyé pé ah, From fry pan to fire.
wọ́n á bàjẹ́ ni. Because mo sọ̀rọ̀ kan, mo nígbà tí ẹbí ìgbà tí Mike Tyson náà yàn.
Àwọn àbá fòrí wọ àti rọ́ọ̀bù.
tẹ wá bọ́ pé Ó ti kẹsẹ̀ kan bò lójú ẹ̀, sáré fojú ẹ̀ bá fi nǹkan wọ, ó sì ń nà lọ. Ẹ kọ́kọ́ parí ìjà náà, ẹ kọ́kọ́ ṣe kí ni?
Wọ́n bá parí ìjà.
Ẹ kọ́kọ́ parí ìjà.
Torí bẹ́ẹ̀ bá wọ lọ́wọ́, má bá wọ ọwọ́ tán, tó bá tó sáfàsẹ̀.
tó tún fún lẹ́sẹ̀ nífàsẹ̀, ẹsẹ̀ ó tún kán. Ṣé rí àwọn èèyàn mi, àánú ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mí gan. Wọ́n dẹ̀ fẹ́ gbóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ rédí àti gbóòótọ́. Tó bá sọ fẹ́ lóyún pé lọ sí àsè, ó ń lọ nìyẹn. Inú mi dẹ̀ dùn. Online mo wà, ẹ try kẹ wá sí church mi. Ó lè gbọ́ pé wòlíì Ajílóye àtàmátàsé ni kò lọ mú iye báyìí wá. Ìwọ ló ra nǹkan rẹ wá, àfi tó bá jókèèrè ló wà. Ṣé bá ní ó dà bóyá èèyàn wà lamẹ́ríkà tí wọ́n á ní ó yá wa ra nǹkan tó fi ṣiṣẹ́, ṣé yóò fò wá ni? You get what I'm saying? Nígbà míì sì ni ohun tí ò ní jẹ́ kí ẹlòmíì tí ò fi jẹ oúnjẹ ojú oorun kú. Nígbà bá bóyá wọ́n ní kó lọ sí àsè, sister rẹ̀ ló sọ ló pè lọ́hùn ẹ̀ ló yẹ mi sí, wọ́n ní ó ṣàṣe o, wá fowó àsè ránṣẹ́. Sister yẹn dẹ̀ lógún ẹ̀ náà o. Sister yẹn ló wò pé o ti ìwọ ló wá gbé ogun bùkátà family sí ibo náà fàyè òun sí. Bó ló ṣe ní jẹ oúnjẹ ojú oorun?
So sister yẹn ló tún wá fún lówó kó bóun dáná.
Wọ́n bá ti dáná, òun náà ni ó jẹ nǹkan yẹn. Ìyẹn ló tiẹ̀ dáa jù inú tiẹ̀ yẹn gan náà ló mú tí wọ́n tún fi ránṣẹ́ sí. So gbogbo àwọn nǹkan pínpín pínpín pín tó gbé wa há sínú ogun nìyẹn. Ọlọ́run á yọ wá nínú ogun.
Àmín, àmín.
Ṣé wàá rí àwọn àlá kan wá wá, ẹ jẹ́ ká tú Àlàbí mẹ́ta péré. Ẹnìkan sọ̀rọ̀ nípa pé òun bá ara òun láàrin ejò.
In the midst of ejò. Okay.
Ẹlẹgbẹlẹ nìyẹn. Ṣé wọ́n bù sàn ni? Wọ́n bù sàn. Àwọn ejò ń jó náà ń bá wọn jó.
Ẹni tẹ́jò bá ń lé lọ lójú àlá ńkọ́?
Ẹni ayé ló ń lè. Ó ti ṣe àjẹ́ nìyẹn.
Ẹ bá pa ejò lójú oorun ńkọ́?
Ah, ẹni bá pa ejò, ìṣẹ́gun ni. Ó ti gbàgbé wípé ó lóun yóò fi ọ̀tá sáàrin ejò, Genesis chapter 3, pé a fọ́ lórí wọn náà, ó sọ wá gìgìrì tí ó bá ti rí sùgìrì tó fọ́ lórí, ó ṣẹ́gun ọ̀tá kan nìyẹn.
Ẹ ń bá rẹ̀ ja tó tún rálá kan lójú oorun ńkọ́?
Ṣé mọ̀ pé méjèèjì yẹn yàtọ̀ síra?
Bóyá fẹ́ pa ẹ, ó rí pé òun dẹ àwọn.
Akàn wà, ẹja wà, so ó dé àwọn, ó kó méjèèjì láti inú àwọn ẹ̀. Ṣé mọ̀ pé ìkan stand fún àṣetì, ìkan stand pé àṣeyọrí? Ó mì pé nínú ìrìn àjò yẹn, nǹkan á bẹ̀rẹ̀ dá, á padà bọ́ sáṣetì.
Ṣé akàn làṣeyọrí?
Wọ́n ní akàn lọ́rọ̀ yẹn, èmi à ní ẹja ni, so yẹn ẹja.
Ẹja yẹn.
Wọ́n ní bẹ̀tẹ̀ akàn lájà yẹn, orí nǹkan yẹn mú ni.
Ṣùgbọ́n bá fẹ́ pa ẹja lódò, tó bá rí i pé ẹja ló ń pa, inú ẹ̀ mọ̀ dùn pé ọpẹ́ òun ti rẹ́ja pa.
Tó bá kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, èrè ni sà. Ṣe àwọn ìyẹn aláàtọ̀ náà nìyẹn. Aláàkínú pé àtọ̀nà. Mo dẹ̀ ṣàlàyé fún apẹ́ ọ̀pọ̀lọpọ̀ alámì tó jẹ́ olùṣàlàlá. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ find out irú àwa wòlíì tá a bá ṣiṣẹ́ fún yàn báyìí, mo lè sọ fún ẹ pé lọ pray, tí bá parí iṣẹ́ màá ní kó lọ pray kó sùn. Iṣẹ́ yẹn á padà wá bá. Tí bá ṣiṣẹ́ fún ẹ, wàá mọ̀ pé mo ṣiṣẹ́ fún ẹ. Kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ fún ẹ bí wòlíì, bóyá mo ní o ṣàṣì ní abẹ́nití, wàá mọ̀ níbi tó kó wà lamẹ́ríkà, wàá mọ̀.
Bí ẹ̀ bá ń wa mọ́tò lójú oorun kọ́, ń drive.
Ó dé, ó póríṣiríṣi sá, ó ń drive bíi ti báwo?
Ó kàn ṣáà rí pé òun wa mọ́tò lọ, ó kàn ìdé rí pé mọ́tò yẹn fẹ́ ṣubú ni, ló bá tají. Mọ́tò fẹ́ kó sí gọ́tà, ló bá tají.
Mọ́tò ìrìn àjò ògo ni ó ń rìn, omi kò fẹ́ ṣubú ni, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí láti da ìrìn àjò ẹrù ni.
Ṣùgbọ́n tó bá yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ driving, ó lè má jẹ́ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ẹni ń kọ́ mọ́tò, bóyá lọ kọ́ mọ́tò lẹ́yìn, Ó wá bọ́ síbẹ̀, olùṣàlàlà ni.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wa mọ́tò.
Ẹ̀rù ló ẹ̀rù nǹkan tó ń rìn lẹ́rù ń bà ní.
Ṣe pé mo ti sọ yẹn ní the other time? Ẹ tún sọ mi.
Ó dà.
Ó dá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin èèyàn mi, ẹ láǹfààní àti pè mí fún ìtọ́ni lórí àlá.
Béèyàn bá lálàá tó wá lálàá pé òun lálàá lójú àlá ńkọ́?
Ẹ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ nìyẹn, wọ́n fi nǹkan wọn ni.
Tàbí tó lálàá lọ́sàn-án, ó tají, ńgbò dòru, ó continue.
Ó tún Continue, ọ̀rọ̀ náà ṣe continue.
Ìyẹn ò kì í kọ́ mọ̀ bó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ gbígbà tọ́rọ̀ ò tí ì tán ni, ó ti ní ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ ni.
Kíkà.
Òun ló fi jẹ́ wípé tá a bá fẹ́ ká jókòó ti túmọ̀ àkókò àtúndọ̀la ni.
Ẹ bí ẹ bá rí màálù lójú àlá ńkọ́, kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ ó ní bá ṣe máa rí. Ẹ wo inú eléyìí tó wà nínú ìwé Genesis. Wọ́n ń sọ nípa màálù eléyìí tó rù, eléyìí tó gbẹ. Ṣẹ́rí anything màálù, anything nǹkan oko tí bá ṣe màálù tó ń lé ẹ o, tó bá ń ṣó ọgbà màálù, tó ń ṣó nǹkan oko, ìbùkún náà ń sọ nípa ẹ̀.
Positive ni. Ẹni tó bá lálàá yẹn ni ó tiẹ̀ lè ṣàlàyé dáadáa.
So, ẹni tó bá lálàá
yóò lè ṣàlàyé bó bá ṣe rí.
So ó ní máa sọ fún pé àlá nílùú, àlá ní àdúgbò, àlá nígbà, àlá lọ́rọ̀. Ẹ understand tí mo sọ báyìí? Àlá ṣe kí ni? Àlá lọ́rọ̀. Ó wá ń lálàá Nàìjíríà, ó ń gbé Nàìjíríà, Nàìjíríà ló ti ń jẹun. President America ló wá fi ń lálàá, tó pe rẹ̀ ní president rẹ̀. Ṣé mọ̀ pé ó nítumọ̀? Bó wá jẹ́ president Nàìjíríà ló ń bá sọ Nàìjíríà, environment ó tún nítumọ̀. So ò lè apply yẹn. Òun náà máa sọ pé ẹni tí ó lálàá, á bí láwọn questions kan. Tó bá ti sọ́gbàrá, á bí ní question. Kò sí atúmọ̀ àlá tí ò ní béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ rí i pé ńgbà tí Joseph ń túmọ̀ àlá, olórí agbọ́tí, ó lóun fún èso, ó sì mọ̀ pé olórí agbọ́tí ni. Ṣàpótí apply fún olórí agbọ́tí. Tó bá ní èèyàn kan ní òun fún èso sínú kọ́ọ̀pù lọ fún ọba, ta lẹ́ni yẹn? Who is he? Kí ni iṣẹ́ ẹ̀?
Chef ló gbọ́dọ̀ jẹ́.
Èèyàn kan náà ń gbé wá gbé oúnjẹ Wá ṣe kinní kan.
Tí ń serve oúnjẹ.
So àlá máa ní èèyàn, ó lọ́rọ̀, ó ní bó ṣe jẹ́. So don't let people confuse you nípa ìtumọ̀ àlá. So òun ló fi jẹ́ pé ó láǹfààní láti pè mí.
Ẹ bá ń pín nọ́mbà yín fáwọn èèyàn.
Tó o bá rí i pé òun lálàá tí ò yí ẹ, àgàwọ̀ tó ń jóúnjẹ ojú oorun, òun ní bá sọ ojú oorun, ejò ń lé ẹ, wàá máa lọ, wàá kàn rí pé ó já sí kòtò, wàá kàn máa lọ bí o kàn, wàá kàn máa rìn lọ ṣáá, kò ní lópin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní ìtumọ̀, ó dẹ̀ ní gbèsè tán ń gbé. Àná má gbàgbé ọtí mo sọ fún yín lẹ́ẹ̀kan, kẹ́ ẹ tó kówó léèyàn pé bá mi ṣoògùn, bá mi ṣọṣẹ, bá mi ṣòróró, bá mi ṣe gbá, bá mi ṣàwò, ṣó ti ṣàṣe. Ó máa ń jẹ́ kí solution wà, ó máa mú kíkan rọrùn. Nọ́mbà tó lè fi bá mi sọ̀rọ̀, 07035237450. Gbọ́ lẹ́ẹ̀kan sí o, 07035231417 náà ni WhatsApp nọ́mbà mi. Mo ní branches káàkiri, ó wà l'Abẹ́òkúta, ó wà ní Jẹ́rìí Ìbàdàn, ó wà ní Ìwó, ó wà káàkiri. Ṣùgbọ́n bíi tí mo bèèsì, Olúwo tó wà lọ́nà tó gèètì Ẹgbẹ́dá nìbàdàn. Tó bá tiẹ̀ ti dé Olúwo junction, sọ pé Àtàmátàsí, kò sẹ́ni tó ìhun ń gbòòrò Ìbàdàn kò bá sọ pé Àtàmátàsí. Pẹ̀lú àánú Ọlọ́run, á rí àánú gbà, àánú àfarahàn fún wa. Ìbàdàn gẹ́gẹ́ níbi tí mo bèèsì, Olúwo lọ́nà tó gèètì Ẹgbẹ́dá nìbàdàn. Lẹ́yìn gbogbo ọjọ́ kẹwàá nínú oṣù la máa ń ṣí ibùdó agbára táwọn èèyàn máa wá from many places. Ibùdó agbára yẹn, tí nǹkan bá ń dà ẹ́ láàmú, wàá fẹnu ara ẹ béèrè ń bẹ, káwá ohun tó máa ṣẹlẹ̀. Ọlọ́run nìkan lálágbá, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run nìkan ni. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Ọ̀pọ̀ àwọn míì títí ẹ̀ mọ́ send message ńgbọ̀n ti wo ètò yìí tá a ṣe lọ náà, send message oríṣiríṣi àlá tí ń lá. Àwọn kọ̀ọ̀kan míì àgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ nù ètò tó ń bọ̀. Ẹlòmíì náà tó bá ń rí ní tó farapẹ́ yóò lè gbé wò síra. Tó bàbá wòlíì Ajílóore Àtàmátàsé, ẹ ṣeun fún bẹ́ẹ̀ tí làwọn èèyàn lọ́yẹ̀ lórí ètò fún tòní.
Àtàmátàsé. Tí a bá dẹ̀ lẹ́yìn èèyàn tẹ́ fẹ́ bá mi lọ sí Jerusalem, ká lọ gbégbé sí àdúrà jẹ̀níù jẹ̀níù, kí ṣe pé kò lọ ya fọ́tò lọ́wọ́, kó wá lọ ohun tó ń pè ní Israel àti wòlíì. Máa ń sọ kíní kẹsà, tó bá bá mi lọ Israel, bá ṣiṣẹ́ fẹ́, tó bá fẹ́ kọ́lé, tó bá ti ralẹ̀, owó tó bá ní jẹ́ mú ẹ lọ kó darí dé.
Kó wá wo bó ṣe fẹ́ kọ́ ilé, torí bí Olúwa kò bá kọ́ ilé náà, òṣìṣẹ́ ń ṣe lásán.
Ṣe lásán.
Tó bá fẹ́, tó bá ń lé nǹkan gidi, ó fẹ́ dá iléeṣẹ́ kẹ ló fẹ́ ṣe everything, jẹ́ n kọ́kọ́ mú ẹ lọ ká parí àdúrà lọ kó tó wá ṣe.
Ìgbà wo lẹ ń lọ Jerusalem?
Mò ń lọ kan ní on the 11 oṣù yìí.
Oṣù tá a wà yìí.
Mo tún sì máa lọ again bí ẹ̀ẹ̀mejì sí lọ́dún.
Ṣé kò tí ìbọn fẹ́ bá fẹ́ tẹ̀lé lọ lóṣù yìí?
Tó bá jẹ́ bí àwọn tó wà lamẹ́ríkà ṣe ń pàwọn òkè ń lo visa. Tó bá jẹ́ citizen, wọ́n kàn pàdé mi lọ́ọ̀ ni. Mo lè ní kí àwọn tó jẹ́ guides wa lọ kàn bá wọn arrange hotel.
Torí ẹ mo fẹ́ sọ pé kí editor yìí ti máa prepare ni.
Kó máa prepare, à ń lọ kan nínú oṣù kẹwàá sí lọ́ọ̀kan nínú oṣù kọkànlá.
Ṣé ká jọ lọ yẹn? Oṣù kẹwàá àti oṣù kọkànlá.
Oṣù kọkànlá.
Ẹ já lọ, Ẹ já lọ Israẹli, ẹ já lọ Jerusalem.
Ìparí oṣù kọkànlá. àti inú oṣù kẹwàá. Kájọ lọ gbàdúrà, kẹwàá wò bóyá àdúrà ń gbà tàbí kì í gbà. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ṣé ó lóògùn ni? Mi ò lóògùn o, ṣùgbọ́n mo ní Ọlọ́run, ó sì wà lẹ́yìn wa. Àdúpẹ́ lọ́wọ́ àwọn tó kọ́ wa.
Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ àwọn tó mọ̀ jù mí lọ. Àdúpẹ́ lọ́wọ́ àwọn tó ń tọ́ mi sọ́nà. Mo ṣe ń fẹ́ ìtọ́ni sí o, ẹ má fi mí lẹ̀ o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Jésù ló wà. God bless you.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́tí ń láǹfààní àti máa gba ìmọ̀ kún ìmọ̀ ní gbogbo ìgbà. Èdùmàrè ní jẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀. Kó tó di pàmò dágbére lórí ètò yìí fún tàsìkò yìí, ẹ bá wa fàdúrà káàdì ètò lẹ.
Ọba tí ń jẹ́ àṣẹ, ipá àti agbára tí mo gbẹ́kẹ̀lé, ẹ̀rí àwọn wòlíì, Ọlọ́run tó wà títí ayé, ògo ni fún ọ lẹ́ẹ̀kan sí. Olúwa, gba ọpẹ́ wa. Ìwọ kan ń wò mí, ó mọwọ́ tó dẹ́ ẹ dúró. Ah! Kí dẹ̀ ní iṣẹ́ ọwọ́? Iṣẹ́ ọwọ́ bó ṣe mọ ni pé kó tọ́jú gbogbo ara. Ọwọ́ tó wá yẹ kó tọ́jú ẹ̀ ló ń dẹ̀ ẹ́ láàmú. Ọlọ́run kó bọ́ ọwọ́ yẹn wí. Mo wá gbàdúrà fún ọ, ọwọ́ olóore, ọwọ́ aláàánú, ọwọ́ rẹ̀ ó yá kó wá ìwọ àtèmi rí. Nígbà tá a máa jọ sọ̀rọ̀, bóyá o bá pè mí, nígbà tó bá tó wá padà wá pè mí, ẹ̀rí ló máa ní. Bó o tiẹ̀ rí mi next edition, wàá máa yin lọ́run lógo ni pé àdúrà rẹ ti gbà. Ogo ò ní jà wá o. Eléyìí tó wá ṣe pàtàkì, ìjọba Ọlọ́run ni. A ò ní sọ ìjọba Ọlọ́run. Jésù Olúwa wa.
Àmín.
God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò.
Ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.